Wa máa kálòlò. God, I don't know how to pronounce it. Kí n má lọ máa pè wrongly. Taiwo Olushola, number, I think 8. Am I correct? Doris Debelo, number 9. I am number 1. Mudala, I am number 2. I don't know. Adebisi, I don't know what Adebisi. Hey, Sister Barbara is number 10. Hapa, yippee! Clap for her. Pa, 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 pa. Clap for her. Pa, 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 pa. I just say she go say, oh, she can play. She plays too much. Grace Jim is number 11. Hannah Oni is number 12. Hadijat Alaka is number 13. Ade Yemi is number 14. Dupe Olabode is number 15. Yinka Fapoinda is number 16. Quinta Ako is number 17. Eunice, oh, Shojoro. Did you give the key to Adebisi? Eunice. Adebisi is number 1 every day now. You do give her. So two of you, I bet it's okay. You will do 1 week. You, yeah, Eunice. Tẹ́ bá ti rí àwọn contract mi, wọ́n ń gba executive ibi tí mò ń gbà wọlé ni wọ́n ń gbà wọlé. I not say Adebisi dey enter through her page. I don't trust Adebisi at all. Number 18 is Eunice Oluwaleye. Number 19 is this is shouting share, share, share. Number 19 is not the see name again. No, I don't trust Eunice and Adebisi now. The thing there somehow. Omolola Eko. Number 20. Number 20. Yeah, I'm here. I'm fair. That is Sola. I don't trust Adebisi. Adebisi ń gba executive wọlé ni. Ah ah. Adebisi, only you be the thing not straight. Go straight. Adebisi go straight. Hey, Adebaki Mary. I said I was going to compose some. You know now, she's somehow, she's now my best star giver. Mariam, oh, ọmọ Mama Jesu. Ìyá wa Mariam. Hey, don't mind K1, no. You saw that miming I did for K1. Our own will sing it jelenke jelenke. We will do Salawa Abeni for Sister Mary. Wọ́n tún láṣẹ́wó ni wá gẹ̀ǹgẹ̀. Hey, wọ́n là ń tẹ́ lọ́kùnrin Maria. Àwa ò tẹ́ lọ́kùnrin. Hey, àwa ó máa jẹ́ya Jésù. Mariam, ìwọ ó máa jẹ́ya Ànábì. Hey, ìwọ ó máa jẹ́ya Ànábì. Àwọn tí yóò jẹ́ ẹ̀mí ò tiẹ̀ mọ́rin yẹn o. I need to know the song. Let me compose it to her, Sister Miriam. Don't worry. You know me now. I will compose it. I will compose. You know the meaning of Miriam now in the Bible? It's Mary. Oh. You know that's the name of my daughter too. Her father's mother gave her that name, Mary. Yeah. It's Miriam in Muslim. Mary. Ìyá Mary kìlọ̀ fún Mary, Mary kò gbọ́nà. No, not be like this, my sister Miriam. Oh. Eh? Maria, Mary, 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 èèyàn yìí. Ah, I know say if angels hear my voice, eh, they not go dance so. Wàá máa ní, ah, kí ló ń wí? Kí ni wọ́n ń wí? Kí ló ń sọ? Ohùn mi ò dùn rárá. You know say sometimes some people even go dey sing, they go dey think say their voice sweet. Me, I dey hear my voice, I know say that voice not sweet. Mi ò mọ nǹkan tí mo ṣe. Why tí mo tiẹ̀ ṣe fi tọ́spẹ́rẹ́ díẹ̀ ohùn fún mi? And if you know when people are singing, if you know how I know good song, if I'm listening to music, if you know as e dey enter my body, bí mo ṣe like orin tó, I love music a lot. Oh. And one thing about me is that I love good music, and music is also very therapeutic for me, but I don't have good voice. I don't know why. Ó máa ń dùn mí gan. Mi mọ̀ why. Sisi Mariam, èèyàn iyì, My star giver always, hey, you know, Sister Mira, they always make me go to that star place. So she will say I should go there. Many of you don't care if I don't even see anything on this social media. Don't go to where they can give you something. Hey, can you sọ fún mi now? Here, nothing. The other place, only star. Hey, ní sọ fún mi kí n lọ bẹ̀. Only I always say, go there, I want to give you. So, hey, listen. Come on, come on. Yeye Kudi, please, what happened? What happened? Who is that person shouting my name? Who is shouting my no boss or Jumbo? No, no. How will I bust? I don't want you to relax. I don't want you to relax. I don't want you to be upset, Jumbo, Betty. Don't be angry. Even me, I know that angels, when they hear my voice, they always stay reluctant to dance. The only thing is that let our voice be a sweet smelling savour to God, so that everything we pray for, God answer us. That's what matters. So that's why I dance. I cover up with my not knowing how to sing. I dance. You know, all those things. When the glory of the Lord is upon my soul, I will dance that David dance. Hey, if you see me in the church, the of the Lord is, the Spirit of the Lord is upon my soul. I will dance the David's dance. You understand? Hey, you will see me there. I will dance. I will. And some people, because they don't know that I don't have good voice, they will be angry towards me. That what's wrong with her? Why is she over dancing? But that's my own way of telling God that even if I don't have the voice, I have the body. Thank God for our body. And the Spirit of the Lord is upon my soul. I will dance the David dance. Hey, I will dance. And I be like this. Matuba, kó tó di pé wọ́n fi gbogbo àwọn orin yẹn máa jó. Gẹ́gẹ́gẹ́. Àwa tí ń lò ní church. All the dance that all these children are using now. We don't dance at tete now. Àwa máa ń lò church. Evangelist Yeye. I love you people. You people always flow with me. Any as I bring her, now you are doing well for yourself, my baby. Oh, thank you, darling sis. Thank you, Jumbo. God bless you. God, you too, you are doing well for yourself. We all will do us well for ourselves in Jesus' mighty name. God, Angel Gabriel, Michael, Raphael, hey, before they carry the whole gist, you know, say, they said that even God is very humorous. You know, I know that God, if except we won't lie, I sure say God go, they say, hey, Nigeria, you could just dey laugh. Many things that God is seeing, God didn't send us. So many things that is happening in Nigeria, God did send us. You know, I should say sometimes see and the angel, they will just be looking at Nigeria, Nigerians, and be like, Sometimes God will even say, hey, I sure when God write say, the heart of man is desperately wicked. Now Nigerians is see. I not say see any other people. It's we. I'm telling you, Nigerians. He sit down, sit down. We will analyze prophets. Is it prophet? Let me not add to his rank. Agbala, Gabriel, and Muyideen. Before I start, I have to go on TikTok, please. And we'll bring the boss man for the DJ Bami. You know, we're supposed to read that. We'll do it. Let's do analysis on Agbala Gabriel. Then we follow it up with DJ Bami.
There's three things that
However, let me transfer my WhatsApp from this one to this one. Please, one moment. One moment. So that if you want to call, you can reach where this WhatsApp. Let me transfer this WhatsApp to.
I think really need to be addressed.
Wait, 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 wait.
Let me try and put it here. Yeah, I'm trying to put both here so that I can. Hello, try and tap, tap. Hello, TikTokers. Try and tap, tap. Hello, TikTokers. Facebook people, we have already welcomed them. Hello, TikTokers. Please try and tap, tap. Okay. Adebisi, please bring those two things. The two I just want you to quickly go and get for me, Adebisi or Eunice. Where those short videos of Muyideen, the Alagba Muyideen, where he was in the, where the short one that he was carrying something on his head, like a alabaru, like a, I don't know what they call them in Oyibo, alabaru, in the market. Then the second one where he was saying that, where he said that Alagba Agbala Gabriel was having extramarital affair with the wife. Can we just appreciate how glorious and beautiful Yeye is looking? Say, really? Thank you. Cut like, because it's coming from you, I know you just want to make me happy. Cut Clark, thank you. I don't know. Okay, thank you, my sweetheart. He has apologized. Stop judging. Woo, are you okay? Oluwaseun Modupe, are you okay? Who has apologized? Are you okay? Are you okay? Are you okay? What do you mean by he has apologized? Stop judging what? Are you okay? Àbí nǹkan fọ́ ẹ, kí n fi fóònù fọ́ ẹ ojú ẹ dànù. O mádìn ni. Is the person that apologized, is he AJ Michael that said he should please wait for me? That AJ Michael should wait for me because they will carry all the news to God tonight. So AJ Michael should wait. Let me to put my own in the basket. So I shouldn't put my mouth. Are you okay? Where everybody I have said their own. I shouldn't talk. Don't come here. Oh. Don't come here. Me, I don't have time. Mo máa fi ẹ̀pá, máa fi fọ́ ojú ẹ̀ dànù ni. Máa fi ẹ̀ṣẹ́, máa fi bọ́ǹṣì ẹ̀ dànù. Mọ́ mọ́ MF mọ́ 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 mọ́. Nítorí TikTok ni mo ṣe lè sọ̀rọ̀ yẹn. Máa fún ẹlẹ́ṣẹ̀ lójú. Bombo clout. Nonsense. Máa fún ẹlẹ́ṣẹ̀, máa fi chíkó, máa fi gbé ẹmú ẹ̀ dànù. Kémi má dá sí. Gbogbo èèyàn ti sọ tiwọn. Ọlọ́run á dóhùn agogo ẹ lẹ́nu. TikTok, I'm happy you people are able to catch the cruise. Yeah. No, MF kan ló wá bíbá ló ní kémi má sọ ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Alàgbà Muyideen pé ó ti apologize. Ṣé mi mọ̀ bóyá wá apologize? Meanwhile, èmi ti ṣe update. I've already done update today. I was begging Angel Michael because I know that Angel Michael, ṣebí òun ni angel tó máa ń gbé idà wá tó fi máa wá ń fọ́ everybody ní 40 ẹni tó bá ti ṣe Ọlọ́run, pé kó tó gbé àwọn bàṣẹ analysis lọ bọ́ lọ́hùn o, kó tó sọ o, káwa náà dá sí, kí mi náà sọ tèmi, bóyá they go reason my own for the matter. Àbí nǹkan ṣe ẹ ni ọ̀rọ̀ yìí, àbí gbà tó wá dá sí, tó dá sí in a bad manner, ó ṣe farabalẹ̀ dá sí. Ah, okay, wọ́kọ́ ni. Okay, ah, sorry, my darling Taiwo, not be you I dey talk to. Now this Oluwaseun, now this bombo clout Oluwa, yeah, shut up, Joe. Shut up. I don't know who called you here. I don't know who called you here. Calm down, mom. Okay, I favor, mo ti gbọ́ ọkọ mi. No, ó wá ní kémi má sọ̀rọ̀. Ẹ lè imagine. Ó lè jẹ́ inú gbogbo ọ̀rọ̀ yẹn sí, if be say na my own, God go come say, ọ̀rọ̀ tí Kúdí dẹ̀ sọ yìí ó make sense o. Ibẹ̀ yẹn ni ó ti máa gbà wo ọ̀rọ̀ yẹn. No be ilé ayé yìí náà la wà ni? Àbí àwa kọ́ là ń ṣera wa ni? Àbọ́lọ́run ló wá ń ṣe wa ni? Nonsense òṣì yìí. Bó ṣe máa máa ṣe nìyẹn, wọ́n máa dí ohùn máwọn èèyàn lẹ́nu, wọ́n lè jẹ́ káwọn èèyàn sọ tẹnu wọn. Ṣé èèyàn sọ kó kú bẹ́ẹ̀ ni? Ṣe bá máa sọ àmà mẹ́nu kúrò náà ni. Nonsense. Tó bá tún wá síbẹ̀, máa fi ṣíkó, máa fi fọ́ ẹ, máa fi bíbá, máa fi fọ́ ẹ ní bombo cloud lẹ́nu.
TikTok, torí ẹ̀yin náà lè máa ń stop program. Fẹ́ fúnyàn lẹ́sẹ̀ ni. Máa ń gbọ́mọ mi lọ fún karate, máa ń rí bó ṣe máa ń defend. Màá kàn lo style yẹn fún nonsense person yìí ni. Kan fún. So after we talk of Agbala Gabriel, talk about him, and then we'll then continue where we stopped on DJ Bami, on the CTC, Certified True Copy, all they said at the this thing. So I know that you people can tag them. They can also come. I know that they always want to talk about Mohbad, so but we can tag them. They will join us, and then we continue. As in, what I mean is, after we talk about it, we'll give a little time to talk about it. I just want to put in my own into it. It's my opinion. Okay? In law, can I tell you people the truth? No answer is correct. Every way leads to an answer. As long as you are able to argue your own answer well, your own view, your own point, as long as you are able to answer it, critically analyze it well, you are prone to do very well in law. There's never an answer, except some cases that, of course, you have to, like in the case of if you do things like, what do we call this course? Oh, what do we call this course? Equity. Cases like equity and jurisprudence. You understand? There's a way that if you do not understand what the question is and you answer it, you may fail. Equity needs answers because there are already direction to the answers. Jurisprudence needs answers. There's already direction to the answer, but you have to understand the question. But in this case of Alagba Gabriel, there is no answer. It's how you reason and how you critically want to view it. That is how you will look at it. Am I making sense? Ẹ kú ilé o, ẹ káàsán o, ẹ káalẹ́ o. In our different continents, I will always say constituency or jurisdiction. I have seen a lot of people, even though sadly this whole thing started maybe 3 days ago. Okay, Adebisi, have you looked for the video? Adebisi, Eunice, have you people looked for the video? Eunice, have you people looked for the video? Because I must listen to Brother Muyideen when he carries something on. He said it was just 2 minutes video or one. You understand? Please, Adebisi, send it to my WhatsApp. Adebisi, Eunice, if Adebisi is not there, can you do it for me, please? The two videos that are very important, and those are the only the two videos. They are very short. There's one he was talking to some people and he said that Agbala Gabriel, Afia Jamafia Yo, and you understand, he says that, and you know, where he carried something on his hand, and another one was talking to some people and said that ṣebí ẹ̀gbọ́n nǹkan tó sọ ńbẹ̀ yẹn lọ́dọ̀, I think Mr. Oriyomi, what the wife said there, and you know, those two places. It's important that I play it. Okay, let me, so please, let's listen, let me quickly analyze that before we delve into the other one, what we need to talk about on CTC. Adebisi Court Clerk, what is happening? Adebisi, okay, maybe she will bring it soon. I didn't even get the story well. Okay, good. You didn't. I think a lot of us didn't get the story well, but at least we all, many of us know Alagba Gabriel on the social media. Many of us know him. One thing we all know about Alagba Gabriel is that he, as you know, I cannot say is a bad person. Do you understand? Let me start from there. I can't say, oh, it's not a true man of God, because I have not had reason to say that, and I don't have reasons to say that. But we all see him as, he portrays himself as a man of God. Correct? Thank you. He portrays himself as a man of God. He portrays himself as a man of God. The first time I actually noticed this man, if you remember, I may be different from you. I bet a lot of you have been one of his followers before I knew. I noticed him just last year. I didn't know him before on the social media. I noticed him last year when this mama, that actor, Tony, that actress, before Suebebe's case, the actress tí ọmọ ẹ̀ wá dàbí pé ó fẹ́ rude sáwọn èèyàn gbà yẹn tí wọ́n fi caution ẹ̀ pé kó lọ jẹ́ kó rí orí òun pé tó wá gbàdé, the daughter came out to apologize. You understand? That woman that has stroke. Remember her? If you can write her name, Ìyá kinní kan, she has a stage name like this. If you can remember her name, Ìyá Beji. Thank you so much. Ìyá Beji. That is the first time I noticed Alagba Gabriel. Afterwards, I noticed that is Ọmọ Aráyé Le. Thank you. God bless you. That's my own. In fact, that woman introduced Alagba Gabriel to me. And I bet to a large, to huge sum of people. I may be totally wrong, but that's where me I noticed him. On noticing him, I was kind of skeptical. Maybe because a ti rí ayé gan. Àwọn òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ olóòótọ́ wò pọ̀. Meaning in Yoruba, I spoke in Yoruba, I speak in English. I was skeptical about him because there are so many false men of God, especially in that our Africa. False. But because of the charity involvement that he brought his own with. When I say charity, the fact that when I saw him, people were donating money to him in helping people. As a matter of fact, I bet they had done this Muyideen's case before that Iya Ibeji, because I did not notice Muyideen, Alagba Muyideen. Do you understand? I didn't see him in the matter, in the charity. After Alagba this thing, I saw Iya Gbonkan and I saw Suebebe. I saw, what's this man's name too? That one that is always acting like a, oh, no, you know, but at least these actors, you know that they went through, it was Alagba Gabriel that tried to bring them into the, this is why I didn't notice Muyideen, Alagba Muyideen, even Ramota. I didn't watch Ramota song. I didn't watch it. I at that point I was no more. It was Suebebe. From Suebebe, I can't say what happened. All the rest that came, I cannot say this thing. I didn't watch. I didn't continue. Like I didn't. It was that Iya Ibeji's case that's because I analyzed Koron. Yes, I saw Koron soon. It was Iya Ibeji's case that I noticed him. I knew him for the first time on the social media. Now, I was skeptical, and like I said, my reason is generally we have many fake men of God in Africa. Let me not limit it to only Nigeria. Fake, when they say fake, paraku fake. So it's not by congregation. But I did not look at it, Iya Ibeji's own, I didn't look at it from the point of view that he's a man of God. I looked at it from the point of view that he is doing charity. More or less like he's doing foundation, that he has a foundation where he helps people, the needy. I didn't look at him as a man of God. Sorry, I have to be very sincere with you people. I looked at him that he's just picking random people, especially celebrities here, and he's getting money from the public to help these people. Now, another part that I was skeptical about was that he already has the land. To me, he was trying to build something like a city. Like, to me, he was trying to build all houses for all these people. Because I remember the case of Iya Ibeji, where Iya Ibeji, Foluke Daramola got involved. You know, Foluke later withdrew herself because that thing pained Alagba Gabriel, Abi Agbala Gabriel that time. Because that other, the daughter of Mama Ibeji, wanted house in Lagos. But Alagba, Agbala, this person had his land. To he was now building house, like he wants to do his own, like Guru Maharaji or like Jesu Oyigbo or like Redeem. He wanted to have a Agbala, like, so that, you know, he wanted to build, like, do you get what I mean? Are you people really getting me? You know, wanted to build an estate or a palace, no, not palace, something big, a city where will be named after him. That is the way I saw it. That was where I got skeptical. Like, why, when he raises money for people, why where he wants is where he builds it? Why in that city, or like even somebody that helps that lives in Lagos, or that is from Ondo, or that is from Ile Hausa, you will build it in Osun, abi which state is he from? That state where I think it's based in Oyo State or Osun State. He will build that house there, around that place. Then it will become an empire of him, like TB Joshua. Do you understand? He wanted, that's the way I saw it o. Torí èmi, tèmi bá ń ṣe analysis, mo fẹ́ kẹ́ gbọ́ mi fitifiti o. So I became very skeptical. Like, no. This woman's daughter, even though very ungrateful lady then too, because she was dealing with Foluke Daramola and dealing with Alagba Gabriel. And Alagba Gabriel, ó dùn máa yẹn gan gbà yẹn. If you go and look at his face, you will know. Ó dùn. But you know, public, when you are collecting money from the public, I don't always pity public o. Èmi ni mò ń sọ tèmi, tara tèmi lèmi ń sọ o. If you are seeing it that kò yẹ kó rí báyìí, àwọn tó ń dá owó tí wò ó bá rí bẹ́ẹ̀, what is now your pains? You understand? If they don't see it the way you are seeing it, at least it's their money. Ibi tó bá wù owó wọn ni wọ́n lè ná owó wọn sí, kò kan anybody o. So that's where me, I felt, okay, this is Alagba Agbala Gabriel's mission, and he was accomplishing it with all these old, old people. They were building their homes around him there, and they were, of course, we have to become a member of his church. Good riddance. That is how they want it. But I was skeptical because at the end of the day, if something like this comes up, this will end up happening. And ask me what it is. I think along the line, this Alagba Muyideen is just like the case of all these people we have mentioned. Suebebe, Iya Ibeji, blah, blah, blah. All of them.
If you raise the voice of these people are homeless and you want to build home for them. I think Iyagbonko, luckily, that one had her own house that was dilapidated. So they just, I think, fixed it for her to face it up. But it is the public wishing to help these people. You understand? They want to help. But Alagba Gabriel is building this empire and building it around himself. I don't think you people get me. TB Joshua wasn't glaringly collecting money now, and they will say they want to help me. Then he was not building his TB Joshua camp. No. He was doing it maybe with people's donation and help from, but it wasn't the public now. But Alagba Gabriel will pick the phone. People will be donating 1 million, 2 million, 5 million. We want to help Muyideen to have a home over his head. He's homeless, he's jobless, he's shaking it. And you are supposed to ask these people, where do you want to be? Where do you want? If the public is able to meet up with that, where do you want? If you are from Akure, there's no reason for you to build house for me in Ibadan. That is, for me, a no, no, no. That is totally no for me. There's those people, if they live there, they will end up dying unfulfilled because wọ́n lọ tẹ̀dó sí ìlú nílùú ni, kì í ṣe ìlú wọn, kò dẹ̀ ṣe ibi tí wọ́n fẹ́. But because you are the one that God used for them, you are the one that the public trust to give money to, but they want to help these people. Then autocratically, you choose your own land and start to build. And I don't know how you pay for the land, but I shall know ṣe pé everybody is to beside each other, because we saw many of it when he was doing the Iyabeji was saying he was going and he showed that that place is a land. He knows the people, he's the ones buying, he's the ones selling. We don't know if he's the one that owns the land, buying it for himself or he's buying for people, but he is building it and it's around the church, everybody together there. So when I saw that, I anticipated that a day like this will come. It's not a curse. It is only real. Alagba Muyideen is one of the people that God is trying to tell Alagba Gabriel that you are not doing it the right way. Charity is not about building houses for people around your church and they must be going to your church and worshiping with you. No. If we are doing foundation, we do foundation. If we are doing church, we do church. I can come to your church and be a member of your church. But when the public is giving you money for me, because they want to help me, they trust you. Worst case scenario, pata pata, you take your percentage, but you must give me what they have so want for me. It must not be where you are that you will build my land or build house for me. Pata pata, if they give me 100 million, if you want to build house for me, the only thing is, if you don't want to give me the money, let me tell you where I want my land. The public that started it and they choose to help me, you should then make me that they want to help. I should be happy, not you that they are using as an intermediary. That's number one part I find I was skeptical about. Is I'm skeptical about it. This is my own view. Excuse me? Are you people listening to me? And I tag Alagba Gabriel. It's my own view. I do not find that very okay. That is trickily, forcefully, under duress, saying that people must be your member. And mind you, a lot of people contributing this money, the public that are doing it, they are doing it for charity, to help people. They are not doing it so that they can be your church member or be in that estate of yours. They are not trying to build your church. They are doing it to help people, to relieve the president, or the state or the government of not helping fellow Nigerians. So people are helping to at least help reduce poor people, poverty in the country. So that is one. Secondly, I then noticed that when this man, apparently Alagba Gabriel must have helped him like he has helped others to source for money, more or less begging for money. No. And I saw the picture of him when they were helping him. He looks so, in fact, and that's one thing about the public. When they tí àánú bá tí wọ́n bá rí and they have it, they will help. If they have it, and you yourself, ó gbé orí pé kí wọ́n help ẹ, people will help you. You brought this man out, Alagba Gabriel. You begged the public. Ah, mo tún ti gbé èèyàn mi wá o. Mo tún ti wá bá yín o. Bí ẹ ṣe help mi tẹ́lẹ̀ o. As a man of God that some people believe, they trust that the money sent to you will be utilized to help these people that are in need, truly in need. The first thing that Alagba will do is máa kọ́lé fún wọn. I find it really funny, sincerely, but tá a bá sọ, ẹ̀yin kan ẹ̀ ní jẹ́ àárí sọ. But kí ló kàn wá? But elírú nǹkan báyìí ò lè máa jẹ, kò lè ṣe kó má jẹyọ. It must come up. Now they did that. He built that house. He built that house where he chose to want to build the house. The guy was there. The guy met a woman in the church or a lady in the church. Fell in love with the lady. Alagba Gabriel again ló wed wọn. Because I've seen Alagba Gabriel, he will ask for money for you to have house. He will be the same one to come and ask for money for you to wed. You do name me, he will ask for money that you are born now. People, then it becomes, are the public, are you people okay? Like, I don't get it. Is this real or what's happening? I don't understand. For me, these are just plainly my view. That's why I said, Angel Michael, please, wait, let me put my own before you carry our analysis to God. He did teeth, ke? No, I didn't see teeth. The tooth, his teeth, because in the video that he spoke yesterday, 2 days ago, he doesn't have teeth anymore. Maybe they have taken back the teeth in Alagba Gabriel's estate, oh, because I didn't see the teeth there. The two teeth is empty. Bóyá wọ́n ti gba eyín yẹn sílẹ̀. Now, Alagba Gabriel understanding this fact that if not for the public, you too, you won't build those estates. Oh. When you do ore, tẹ́ bá ṣoore fúnyàn, even here abroad, all this concern, all these people, Africa concern, gbogbo àwọn concern, gbogbo all these things, when they do it, you will never see them saying that you must stay with them or they will come and be supervising or anything. No. Tẹ́ bá ṣoore tán, tẹ́ bá lóṣòtì, makes sense. That is no more charity. You can't be doing stuff and be building houses where you reside and want to be. You are to help people, help them, let them be. Sorry. When you help, One Gabriel, one short Gabriel, that time that they help, you people remember that Pastor Dele or something helped. Nígbà tí wọ́n help ẹ̀, do you know why those people, those Pastor Dele, they turn to bad people? They collected money from the public and kept that man in their church. The money, he said he didn't really see the money. If you people remember that story, one Gabriel like that, that is short like this. He said he didn't see the money, but they kept it in the church. After the money finished, after the public had forgotten about him, they didn't give him that lump sum. They said they were giving him tere, tere. Why? If it is 2 million that the public gave him, yeah, you want to take percentage. Definitely you are taking percentage. Take your percentage. If it's 20, half you will give him, give him. If you want to help him, then what the public said that they want for him, house, let the public see it like this. That, oh yeah, o fẹ́ rent ilé ni, àbí no, come and go. Where do you want? Okay, you buy the land. Ah, me in Gbeleko, I want to go and have my own place, or I want to rent house now. You go, let the public see it and hands off. It's not for you to get the money in your account. You, the beggar now. You get the money in your account, you are the one giving him. And he knows that you are getting millions. He will be the one to say, Afia je, Mafia yo. That is the meaning of what Alagba Gabriel is saying. You know, Nigerians, I'm sorry to say, that's why Ọlọ́run á ṣe ẹni tó tọrọ owó lọ́wọ́ public, òun nìyà jẹ jù. Because if you do not beg public for money, they won't call you mad. If they do not call, if you don't beg public for money, they will never say, you are a drug addict. Ọlọ́run má jẹ́ ká tọrọ jẹ. So, if this guy is coming into the world again, á yàn dáadáa that he won't have to be a beggar. Because at the end of the day, the money went into Alagba Gabriel's account. And they used it to build house for. You are very stupid, Diamond. Ade wrong Abike. If you tell me to shut up, I will ask something where I am now to land on your head. Wallahi. Ó máa gbàbẹ̀ sọdá síbi tí ó yẹ kó sọdá sí ni. Àbó mẹ́ni tó ń bá fà ní. Àbí you think that I'm just here to talk because I'm just talking? Ṣé o crazy? Ṣé o mad ni? You people don't like the truth. You don't like the truth. You people don't like the truth. The truth is far from many of you. I don't respect anybody. I respect people, but I don't fear people. The truth, only the truth, ló máa ń jàre láyé. Gbogbo yín orí yín ò pé. You can't ṣoore and say ẹni tó ṣoore fún yẹn kó wà lákàtà ẹ. No, ẹ bá ṣoore fún yàn, ẹ fẹ́ nìyẹn lẹ̀ kó mọ̀ ọ́ pé bí àwọn bá ṣoore tó bá lóṣòtì. Irú nǹkan tó ṣe láàrin Alàgbà Gabriel yìí and Alàgbà Muyideen, it must happen. It happened between Gabriel and that Dele, that man, that Pastor Dele white garment. People remember. And it will continue to happen. Because you cannot beg the public for money to do something for people and then still expect those people to be with you, and you are giving them any tere, tere. They will still be looking like this. Ah, my money haven't finished. All the money the public have contributed for me, where is it? Now, furthermore, the guy was now with him, as he so said, got a wife from that parish. Now then, àwọn ló tún so wọ́n pọ̀. Now, people then saw the man in the market, níbi tó ti gbé alábàárù.
Eyín méjèèjì tí wọ́n ní wọ́n ṣe fún, ó dà pé wọ́n ti gba eyín yẹn lẹ̀ ní ọ̀dọ̀ Alàgbà Gabriel. Ó dà pé eyín yẹn ó gbà sílẹ̀ kó ààrẹ eyín méjì mọ́, window ti wà lẹ́nu ẹ̀yìn padà. What happened? People recognized him. I don't. People that know him recognized him. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ náà before I then analyze. Wait, wait.
Àgbàlá Gabriel náà ló tún sọ mí di alábàárù padà.
Kí ló dé? Kí lẹ ṣe fún?
Ìfẹ́.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ́ ṣé àmọ́ bàdá Muyideen ni?
Ẹ rí pé yíyan ò sí bẹ́ẹ̀ mọ́.
Ìmọ̀tara ẹni nìkan ló ń ṣe.
Bàdá Muyideen ni.
Okay, ó dán mi ò gbọ́ kíní dáadáa. Ó ní ìmọ̀tara ẹni nìkan. Let me write it down. Torí ibẹ̀ ẹ mú point yẹn dání, ìmọ̀tara ẹni. Ẹni. Let us start from beginning. Let's hear him.
Abọ́lẹ̀ tó ń rùn ní Bódìjà ni.
Àgbàlá Gabriel náà ló tún sọ mí di alábàárù padà.
Kí ló dé? Kí lẹ ṣe fún?
Ìfẹ́.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ́ ṣé àmọ́ bàdá Muyideen ni?
Ìmọ̀tara ẹni nìkan ló ń
Bàdá Muyideen ni.
ìmọ̀tara ẹni
Ẹ dágbà.
nìkan ló. Àjẹ́ àfi ajẹmọ́fẹ́ ayé tí ń rí lóko òjò.
Okay. Afẹ́ ajẹ.
Àfi ajẹmọ́fẹ́ ayé.
Ẹ̀gbọ́n irọ́ lẹ pa.
Afẹ́ ajẹ má fẹ́ ayé.
Irọ́ lẹ pa. Ẹni ó kọ́lé fún yín.
Àwọn kò ti gbẹ́sẹ̀ lé ilé tó kọ́ fún
Ó ti
Wàlẹ́ àjọ
mi.
gbẹ́sẹ̀ lé ayó.
Ṣé lóòótọ́ rẹ̀ níwé ilé wà, ilẹ̀ wà?
Bọ̀dá dákun bá fídíò bọ̀dá yìí dáadáa.
Ẹ̀yin náà fídíò mi.
Bọ̀dá ẹ̀yin ni tí wọ́n gba donation fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbábọ̀ kalẹ̀. Ẹ fi Jésù.
Àkáǹtì rẹ̀ ní gbogbo owó yẹn.
Ẹ fi Jésù Kristi búra. Ẹ Àgbàlá Gabriel gbogbo tí wọ́n gbà fún yẹn kọ́.
Fi Ọlọ́run ọba búra. Inú àkáǹtì rẹ̀ ní gbogbo owó.
Bọ̀dá bọ̀ wọ́n fi ti eyín fún yín gbà yẹn. Eyín yẹn báwọn ti ṣe.
Bẹ́ẹ̀ ni, eyín ń wà nílé báyìí.
Eyín yẹn.
Bọ̀ ìyàwó tó fẹ́ fún yín yẹn báwo lẹ ti padà ṣìyàwó yẹn? Because mo rí pé lọ́jọ́ náà ẹnìkan fún yín donation màálù.
Ìyàwó.
Bẹ́ẹ̀ ni, ó gba owó yẹn ó lórí ẹlòmíì màálù wá.
Bẹ́ẹ̀ kó máa fọ́ lóyún. Ẹ máa gbọ́ after that ẹ má gbàgbọ́ o. Ìgbà tí wọ́n fún yín donation màálù, wọ́n wá tún wá fún ní màálù ní ìgbà náà.
Nígbà yẹn.
Bọ̀ ìjọ wedding yín, donation tí wọ́n fún ìjọ wedding yín gangan kọ́.
Eyín.
Donation yẹn gangan ó gbẹ́sẹ̀ lé.
Donation tí wọ́n fún ìjọ wedding.
Ó gbẹ́sẹ̀ lé donation.
1 náírà ò bọ́dì sí àpò mi nínú gbogbo owó tó ń wọlé. Meanwhile, inú àkáǹtì rẹ̀ owó tí ń wọlé.
Àbúrò ẹ máa ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù díẹ̀ díẹ̀. Ṣé ẹ pé ibi ẹ fẹ́ ṣe wedding?
Bẹ́ẹ̀,
Àwọn àbúrò yín kan, ọ̀kan àbúrò méjì lẹ́ni.
bẹ́ẹ̀,
Ọ̀kan tẹ̀lé yín, ọ̀kan pọ̀wọ́lé.
bẹ́ẹ̀,
Ọ̀kan sọ gbà ẹ pé ó nílò ìrànlọ́wọ́.
bẹ́ẹ̀.
Tí o bá mi yé.
Owó ìrànlọ́wọ́ yẹn fún ìyún ọ̀wà mọ́, ìyún ọ̀wà sọ́dọ̀ mi. Ìbínú rẹ̀ ní ọ̀jẹ́ yẹn ọ̀wà sọ́dọ̀ mi. Nígbà tí
Rami dín Àgbàlá Gabriel ní bólẹ̀ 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 wọn kulẹ̀ ń gbé báyìí.
bẹ́ẹ̀ ni. Mo wá sí Bódìjà wá sí alábàárù ni. Màá sáà jẹun. Ilé tí ó ti gbẹ́sẹ̀ lé.
Ó gbẹ́sẹ̀ lé ní.
Ọwọ́ mi kọ́ lè wé ilé wà, ọwọ́ rẹ̀ níwé rẹ̀ wà.
Bọ̀dá mi dín, màá fi kọ́ fà pé ẹ̀yin ni. Kí pásítọ̀ Àgbàlá Gabriel olódi pé wọ́n sọ yín léèyàn nígbà yẹn.
Yes, yes.
Kí lẹ̀ ń tà?
Káàsì ọjà ni mò ń tà ní express nínú gbòòsò nígbà yẹn lọ.
Car charger.
Káàsájà lẹ̀ ń tà.
Òótọ́ ni kò sí rọ́ńbẹ́.
Ìjọ yẹsà ìjọ lẹ̀ tún máa wá sí inú ọjà wa ní Bódìjà.
Mo ti bẹ̀rẹ̀ sí ní sálábàárù tèmi nù.
Bọ̀dá mi dín, mo fẹ́ béèrè question kan ní.
Kádìrí ó tó dáyé, kágbàdo tó dáyé, kíní kan náà jẹ́ ń jẹ. Ọmọ ọ̀lẹ nìkan là yọ.
Bọ̀dá mi dín, ẹ máa ṣe sùúrù.
Àgbàlagbà ẹbí ká ṣiṣẹ́ dàgbà.
Bọ̀dá mi dín, ẹ ṣe sùúrù. Mo fẹ́ béèrè àbẹ̀rẹ̀ kan lọ́wọ́ yín.
Yes, sir.
Iṣẹ́ tí a rí yín pẹ̀lú ẹ̀ lọ́wọ́ yìí, irú iṣẹ́ wo ni ẹ̀ ń ṣe níbi tá a ti rí yín lọ́wọ́ báyìí?
Yes.
Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Alábàárù ni mo nínú Bódìjà ni mo ti ń ṣalábàárù.
Níbo la ti ń ṣe?
Ìjẹ́ àwọn kan bẹ tí wọ́n sọ fún yín?
Gbogbo èèyàn tó wà.
Ìjẹ́ àwọn kan bẹ tí wọ́n sọ fún yín pé kẹ́ ẹ ṣiṣẹ́ alábàárù yìí, kẹ́ ẹ fi ba Àgbàlá Gabriel, kẹ́ ẹ fi bà lórúkọ jẹ́, àbí tó wù yín gangan yìí lẹ́ ṣe?
Sí ẹnìkan kan tó ebi ló pa mí, ìjẹta ni mo ti jẹun last.
Bọ́ Mr. Muyideen, arígbéǹgbà yẹn wọ́n gba Donation fún yín láwọn donation tó dẹ̀ wà òkè. Ẹ̀yin ìgbà yẹn.
Àpò inú àkáǹtì
Ìyá ẹgbẹ́ house.
Inú àkáǹtì Àgbàlá Gabriel, inú ẹ̀ ní gbogbo owó yẹn.
Mr. Amidin, ìtí àwa sọ ni pé ṣé é ṣe pé wọ́n ń lò yín láti pé kẹ́ ẹ fi ba orúkọ Pásítọ̀ Àgbàlá Gabriel jẹ́?
Wọn ò lò mí o, wọn ò lò mí o, wọn ò lò mí, wọn ò lò mí.
Ọ̀dà ẹ máa débi olúwa.
Ẹ wo ìgbà tí ó join bàbá yẹn, ẹ wo bó ṣe fine.
Olúwa ràn wá lọ́wọ́. Jésù sagbára dọ̀tun.
Kódà ó ṣe ó tún gba ìyàwó lọ mi.
Ṣé ilẹ̀ fúnra yín rí Àgbàlá Gabriel náà?
Ẹ wò ríǹgì ojútì ni mo fi yọ ríǹgì yẹn.
Ẹ má yọ o, Ọlọ́run ò sì jẹ́ ẹ̀dùn ní o.
Ríǹgì yẹn
Ẹ fi ríǹgì yẹn fún ẹ.
ojútì ni mo fi yọ o.
Ríǹgì gidi sí ní fámìlì yín lágídí ló ká yín. Ẹ tún yàn ẹ bẹ́ẹ̀ ẹ̀mí ẹ̀nà sókè. Ẹ̀nà ríǹgì yẹn sókè sí i. Èyí tí wọ́n fún yín.
Amẹ̀bọ ni gbogbo àwọn tó wà around yẹn.
Tó ti tì pa tó ti.
Okay, so part ibẹ̀ yẹn mo kàn fẹ́ ká kọ́kọ́ gbọ́ bẹ̀ yẹn. We will listen to another one that the guy said. Now, those words I wanted us to hold on to in what this guy said. You know, the good thing is, it is you, the man don't really need to explain too much. That is Agbala Gabriel. Ask me why. Already, for me, the fact that he built that house where he choose to build it, not where this guy choose to build it. Ó jẹ̀bi ń bẹ̀ yẹn ná. Guilty. Alàgbà Gabriel guilty níbẹ̀ yẹn. Ìmọ̀tara ẹni. When you collect donation for people, it's from the public. You are accountable to the public. But the way Alàgbà Gabriel handled the money is as if the money is his own. Àwọn wá fi ṣoore. Ọlọ́run kàn lo Alàgbà Gabriel, ó fi ṣe kòńgẹ́ oore. Like when they say, may we meet our destiny helper. You can see that the guy said he was a car charger, expressway lòun ti ń ta car charger. Alàgbà Gabriel dẹ̀ rí also. You understand? Ó dẹ̀ help. Or ó lọ sí church Alàgbà Gabriel. Even our daughter that we take care of here, you know that she's the wife, the mother said it, that she went several times to try and link Alàgbà Gabriel so that she can get help, but wo jẹ́ kóun rí Alàgbà Gabriel. Do you understand? So that she can get help for the surgery that we sponsored on this platform. Hey, sorry o, ẹ má bínú. Ẹ jẹ́ kí n charge iná yìí. Ah, oh God, bó tiẹ̀ ṣe wá rí gbogbo ẹ̀ tí wá fọ́ká. Hold on o, ẹ má bínú. I'm trying to connect the eléyìí ni mo fẹ́ connect sí. Mo kàn ṣáà fọ gbogbo ẹ̀. Ẹ má bínú. So this place will be bright. Sorry, let me put this down first. Wait, let me put it down and just connect it first. Ah, kò tiẹ̀ wá tàn, ẹ wo. You people, ó tán nígbà tí visible DS appeal. Why? You people, kíní ìjábọ̀. So they are flagging it. You people, TikTok people, tó bá ti flag kíní, wọ́n ti restrict page. Ẹ ṣe nǹkan kan. I'm tired of you people jàre. Ọ̀rọ̀ yín ti sú mi ó jẹ. Láyín ti pọ̀ jù. Ẹ ṣe nǹkan ẹ̀ ní ṣe. Gbà tí kíní yẹn gan bóyá rò pé mo fọ́yàn létí ni. I'm coming jàre people. Àwọn ará TikTok press anything. Ó ṣe gbọ́ gbàs báyìí. Ó kàn fún mi ní restriction ni. So, let's increase the light. So, okay, Alàgbà Gabriel is guilty in that area. Now, the guy said, ìmọ̀tara ẹni. I don't need anybody to explain that to me in Yoruba. It's called selfishness and greediness. Meaning, as he raised money for them, he's concerned about himself.
He's concerned about himself. He immortalizing, that is his selfishness, greediness. That's the meaning of what this man is saying. Yeah, Afa àbí kíní kan Muyideen. You understand? That is the meaning in English. Selfishness and even guilt, greediness. Meaning whatever Alagba Gabriel, Agbala Gabriel got, he centered it more on himself or his ministry as opposed to, and you can see he cited the example of the monies he was giving, how Agbala Gabriel ó gbẹ́sẹ̀ lé. You people may ask me, do you believe this man? I will say yes. And I will just say a bit of no. But I will say yes more. Because if Alagba Gabriel wasn't enjoying this part of raising money from the public, he wouldn't be doing it. We have many church, we have many pastors, we have many around. They don't come to the public to come and be begging for money and also be using it to build estates, empire like that around. So I will agree with him that ìmọ̀tara ẹni wà ńbẹ̀ ní tòótọ́. Are you getting me? The meaning of that ìmọ̀tara ẹni is selfish. And all the money that he said that man yẹn ò fún òun, I believe too. Alagba Gabriel will of course tell the world that he used it to build the house for him. And if you notice, that was what was about to cause problem between him and Iya Abeji's daughter. Bóyá kẹ́ lọ padà wo video yẹn. And in that video, I sensed it. When I was analyzing, if Alagba Gabriel can go and look at my video there, I prophesied, I saw vision for him. Pé he's doing this way, going about things this way, is going to earn him insults very soon. In fact, I advised him that he should allow whatever was donated for this year, why not give it to the daughter and let them go? Why must they come and stay in the Àgbàlá? But àwọn tó ń donate owó ò jẹ́ ká rí sọ, wò ó sòótọ́. Òun lára ẹ̀ ló ti ń boomerang. Ó dẹ̀ yìí máa boomerang dáadáa. Eléyìí bíntín ni, kékeré ni nínú nǹkan tó wà nílẹ̀. Let me continue. Afẹ́ ajẹ́, má fẹ́ ayó. To me, the meaning of that word is that, yes, he put himself down as the public face. You know, he's the influencer now. Coming out to beg people for money for them. But he's not giving it to them so that they can use it to establish themselves. And they can use it for themselves. Afẹ́ ajẹni, yes, ó fẹ́ kẹgbà, but ìwọ̀nba ló kàn fún wọn. In the sense that how can he's building house for them, but the house, the document of the house, everything is with him. Ẹni tó nílẹ̀, òun ló ní structure orí ẹ̀. If they tell lawyers to go and look at all those things, ẹni tó ní ilẹ̀, anybody that owns the land, when Alagba Gabriel, when a time will come, all these people is building house for in his estate, in his empire, when they buy, their children can inherit the place. Alagba Gabriel be very sincere. Ẹ jẹ́ á sòótọ́, tá bá sọ àlékún síbẹ̀. You understand? Because àwọn ọmọ Alàgbà Gabriel máa pàtàn pé bàbá àwọn ló nílẹ̀, ẹni tó nílẹ̀ ló ní gbogbo nǹkan tó wà lórí ẹ̀. I'm in that field, so I can be very sincere with you people. I can be very sincere with you people. Building house for people and putting them there doesn't really mean that they are the one that own the house. Just maybe after they buy, you know, in that place, it's just like you going to have house in Redeemed Camp or going to have house in Guru Maharaji. If they build it for you and put you there, wallahi, when you die, the property is for Guru Maharaji.
When you buy the properties for Jesu Oyingbo, when you buy, that's why all those people that have things the way Alagba Gabriel is going, they use their money, even if they use the public money, not it is the church members' money they use. Àwọn ọmọ ìjọ wọn, not the public. Àwọn ará ìta, àwọn èèyàn ará ìta. No, to build an empire. That is, sorry to use the word, stealing by trick. Pẹ̀lú ọgbọ́n. Ọ̀rọ̀ yẹn ò tí ì ṣe é sọ ń sìn, ó dọjọ́ ọ̀la. Mọ́sọ̀. That is afẹ́ ajẹ, máfẹ́ ayó. The guy vex sotey the two teeth. If you go and look at the picture shared of him and Alagba Gabriel, in fact, the guy looks good. After they brought him, they put teeth for his mouth. Afẹ́ ajẹ nìyẹn. Ó ní that means pé ó ṣe yín fóun. But ẹni tó léyín tí ò wà happy, tí ò jẹ owó tí tó wá tún fún kó lè irú nǹkan bẹ́ẹ̀, ó ti yẹ kó ṣí ọ́fíìsì kó máa ṣe business. Like his charger, kíní kan, kíní ń tà yẹn náà, charger yẹn àbí kíní kan charger tó ń tà yẹn, ó yẹ kó ti ṣí ọ́fíìsì pẹ̀lú owó tí wọ́n fún yẹn, bó jẹ́ 10 million wọ́n raise, kí Alàgbà Gbẹ́gẹ́dẹ́ yọ 5 million, kókó 5 million fún kó lọ ṣí ọ́fíìsì. It doesn't have to be working behind, ah, sorry, kò yẹ kó máa gbé báàgì, because if the money was raised via Alagba Agbala Gabriel's platform, doesn't mean that the man Muyideen, in fact, to be sincere, probably he met the man a Muslim. Maybe the guy just decide that, okay, poverty ló mú òun lọ tọrọ jẹ ńbẹ̀. Now they raise money for him. The money should have been given to him. Ibẹ̀ ni afẹ́ àjẹ máfẹ́ ayó ó ti gbé yọ. So àwọn náà ṣí ibì kan, a máa pọ̀wó lọ. Not that he will not be a slave or be following him to an extent. Ẹ wá tún ní you give am wife. Ẹ jọ̀ọ́, can I ask a question? With that guy you saw, tẹ́ ẹ ń pè ní wèrè, ṣé ó jọ wèrè lójú yẹn? Ẹni tó sọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ ẹ̀ ó ń jọra, that all of you are calling him mad. Ẹ ṣe mọ̀, mo ti sọ, Ọlọ́run má jẹ́ ká tọrọ jẹ. Bí wọ́n bá tọrọ jẹ lọ́wọ́ ẹ̀yin Nigerians, àbùkù báyìí ló máa máa gbà. Ẹni tí wọ́n bá ti ń bọ̀ láyé, kó yàn dáadáa. Àyànmọ́ wá ní àyànmọ́ ògbóògùn. Irú tó ṣẹlẹ̀ sí Alàgbà Muyideen ìsìn, Ọlọ́run ò ní jẹ́. Wọ́n tún ní orí burúkú fẹ́ǹsìkì ò gbọ́ orí burúkú. Tí wọ́n bá tọrọ jẹ lọ́wọ́ àwọn Nigerians, bẹ́ẹ̀ ṣe máa ń fi ọ̀bọ tẹ máa fi lọ nítọ̀hún lẹ́ṣẹ̀ ẹ ti bẹ̀rẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ṣó jọ wèrè lójú yín? Ṣé ọ̀rọ̀ tó ń sọ yẹn ká tiẹ̀ wá ní ó parọ́? Ṣé ọ̀rọ̀ yẹn kò ní sense? Ó ní sense náà. Ibi tínú bí dé, tí ọ̀rọ̀ yẹn dùn dé, ó mú òrùka ẹ̀ kiri, ó mú sí àpò, ó ní òun ti yọ ní ọwọ́ òun, but òun wọ́n fún níyàwó ni. Alàgbà Gabriel náà ló tún fún níyàwó. Ìyẹn ẹ tún mú yẹn dání. Another part, wọ́n ṣe eyín fún. Ibi tínú bí dé, ó fi eyín yẹn lẹ̀, ó ti di kata. Ibi tí inú bí dé pé in the process of it, they went to Oriyomi. The short clips that was sent to me that I was able to understand, they asked Alagba Gabriel what happened. The part that I saw, Alagba Gabriel agreed pé òun nà án. Ṣé tí ẹ rí bá tiẹ̀ sọ pé, Alàgbà Gabriel, ibi what you have done is totally unfair. How will you be raising money for people and you will now be using it to build house around you and be building estates around you and be doing all that around you? Ìyẹn yìí ń dà o. How can you be flogging a man?
in front of his wife. You are rubbishing him because you begged for money for him. You begged for money for him. And people contributed. If torí àìmọye ẹlòmíì, many people that wọ́n gbégbá bára fún wọn, torí ẹ̀ ò bá ti gbà á, àwọn èèyàn ò ní donate. So people had a lot of empathy. Òun gan ní luck. Orí ẹ̀ gba orí bára ni. There are some people you will come out and beg for money for them. Nobody will answer. So you that you are begging that want to see some percentage gone, o kò máa waste that time ni. So Alagba Muyideen that you begged for money for, in the whole story, when two people are misbehaving, because I've heard stuff like, in all these churches, you will hear they are flogging people. That's abuse. How can you people, Alagba Gabriel, how can you be flogging an adult àgbàlagbà bẹ́ẹ̀ níwájú ọkọ ìyàwó ẹ̀? How can you people be máa mówó lé lọ́wọ́? The money that was begged from the public that you people have with you, you have with you. Ẹ máa máa múlé ìyàwó ẹ̀ ló máa máa lẹ ẹ ń ṣe kinní kan. You people said that he's a gambler. You people said that he's a drug addict. In that look that I saw, I do not see a drug addict. I see a man that have not eaten well. I can accept he's a gambler. I don't know. I don't know. But if they say he's a gambler, that one may be true. It may be true. Baba Jebo, I want to tata. It may be true. I don't know how far that is. But the drug aspect is a lie. It's a narrative sent out into the world to defame that guy. Ó lè máa ta Bàbá Ìjẹ̀bú. Ìyẹn, that may just be true. I can accept that if it is true. I can, but that is a mad person. That is not true. That guy is completely sane. But it is totally unacceptable to be flogging him, even if he's taking oúnjẹ gbó kí ó máa nà. Don't you know that doing that to him in front of his wife gan bí ò jẹ gbaná gan tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ á dẹ̀ máa jẹ. It is wrong. Why tẹ́lẹ̀ ọmọ ẹ ṣe máa ṣoore fún yàn, ẹ dẹ̀ máa lóṣòtì? I don't accept that. How will you be beating it? No matter what téèyàn ṣe fún you, you have no right, however, to be beating that guy, even behind his wife, talk less of in front of his wife. That's a slavery. That's what all this place, we've heard many churches doing it. A máa ń gbọ́ngbà yẹn. Sorry, Guru Maharaji people, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́ o. A gbọ́ bí ẹ ṣe máa ń nà wọ́n náà gbà ẹ tẹ́ máa fún wọn punishment, ẹ tún máa fún wọn ní makuru maga. Makuru maga, makuru maga. People used to go and carry their family from there that time tó máa ti kú. Wọ́n á ní pé ẹnìyẹn ṣẹ̀, bóyá kò tètè jí láti ka Bible àbí kinní kan, wọ́n á sọ wọ́n sínú cell. Wọ́n á gbé wọn sí in between life. Ẹ máa fún yàn punishment, ẹ máa nà yàn nítorí kíni? That is to the extreme. That's no more religion. That's no more religion. That is out of it. That's barbaric. That's jungle justice. That's totally wrong. You are totally wrong. For him to say that, that means that Agbala Gabriel, that means you are doing it to people in that your church. It is wrong. Mr. Muyideen, you are at wrong, you are at fault, because when they gave you money and you saw that Alagba Gabriel didn't give you your money, you should have gone. You shouldn't have taken wife from them, because that's your wife. I don't think she's okay mentally. Ẹ gbọ́, ó lè ní náà. Ẹ̀rí tó ní òun ò kúrò ń bẹ̀ yẹn. Ọkọ tó fẹ́ tí wọ́n dash, tí wọ́n fún yín join yín, ó ní òun ti bínú kúrò. Ṣe bó yẹ kíyàwó kó tẹ̀lé ọkọ ẹ̀ ni?
Ó ní òun ò kúrò mẹ́. That's why Alàgbà Gabriel ṣe sọ pé ó ń bá sùn, ó ti gba ọkọ ìyàwó òun. Ó dẹ̀ ní right láti sọ bẹ́ẹ̀, because normally ìyàwó tí orí ẹ̀ bá pé, tí ọkọ bá ní "Let's go," ó yẹ kó tẹ̀lé ọkọ ẹ̀ ní. Worst case scenario, kó wá lọ máa bẹ ọkọ ẹ̀ pé jẹ́ àpadà. Ọkọ ẹ̀ dẹ̀ ní, "No, I don't want to live there anymore. I'm subjected to ridicule." Kì í ṣe gbogbo èèyàn ni nǹkan tí wọ́n máa jẹ máa bayé wọn jẹ́. You can't be beating a man when he's not even married gan. More so, Ọlọ́run dáríjì mi ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí o. Kò ì bímọ fún ọ. Wọ́n yìí sọ pé wọ́n ní wọ́n fẹ́ tó owó jọ, wọ́n fẹ́ ṣe fibroid. Látijọ́ tẹ́ ti dáwó fún, ṣé kò yẹ kí wọ́n ti ṣe fibroid yẹn? Tó bá yẹ pé wọ́n ní fibroid kọ̀ọ̀kan ṣe. Nítorí ẹ jẹ́ àsọ̀tọ̀ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ má máa, you see, I don't like when we like people. Tẹ́ bá like èèyàn, ẹ má máa sọ pé ẹni báyìí ni ẹ sọ̀tọ̀ ọ̀rọ̀. Alàgbà Gabriel ò ṣe dáadáa. Wo ò ṣe dáadáa. Ẹ jẹ́ n sọ fún yín. Alàgbà Gabriel, ẹ ṣì máa tẹ́ lọ́pọ̀lọpọ̀ nínú nǹkan tẹ́ ń ṣe yìí. Reason is that ẹ ń ṣe, ẹ̀yin ṣe pé kẹ́ fi build ibi tẹ́ wà. Tẹ́ bá fẹ́ máa gbowó public, be accountable. Ẹ dẹ̀ ṣe oore, kẹ́ má lóṣòtì. Ẹ jẹ́ káwọn tí wọ́n ń fún ní owó, ẹ jẹ́ kí wọ́n gbowó wọn kó máa lọ. If I am you, Alàgbà Gabriel, ilé tẹ́ kọ́ fún bọ̀bọ̀ yìí, you are supposed to sell it to your member or you buy it. Give him his money. Let him go and buy his land somewhere else or go and rent home. Give him his money. You are not supposed, it doesn't have to necessarily be under you because the help came through you. And it's because you open your platform and you are begging for the public. Sell that house or buy it yourself, because it's yours. It's only theirs temporarily until it buys. And not many of them will stay. Àwọn kan máa bínú in due course. When they realize that we are actually coming here to stay with this man and we are worshiping this man. We need our freedom. They need their freedom. Helping people doesn't necessarily make them your member. That is no more charity. That is cultism. That is no more charity. Ó ti di cultism. Charity is doing things for people. Tá a dẹ̀ béèrè nǹkan kan padà. Giving. Even if you are begging the public to do it. Àwọn òyìnbó ń ṣe ń bí. Wọ́n send nǹkan sí Africa. Wọn ò rí àwọn tó ń send ẹ̀ sí. Kó wá nítorí pé àwọn send gbogbo ibi táwọn send ẹ̀ sí, kẹ́ni ẹ ṣáà máa worship Catholic Church, kó máa lọ sí Catholic Church kó tó lè gba oore yẹn. That's what you are doing. That's no more charity. That's no more a foundation, anything. This is cultism. And not everybody will go along with you. There are some people that are going to tell you, like Alagba Muyideen have done. And sorry, I must say to you, you need to be very careful because more disgrace will come. If Alagba Gabriel say that you are sleeping with the wife, Abi Alagba Muyideen says that, what if you are in his shoe, won't you say the same? How can you live somewhere and your wife will say ibẹ̀ lòun fẹ́ kú sí? Òun ò lọ. Kì í ṣe pé ó bímọ, kò ì bímọ fún Alàgbà Muyideen ni o. You see, oh, it's him. He told them at there that the guy woman has fibroid. Oh. Ah ah. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run náà. You people didn't press. It's you people's business. TikTok people. Wo, ẹ̀yin lẹ mọ̀, ọ̀rọ̀ yín ti sú ọ̀tá mi. You people bí bá ń sọ̀rọ̀, ẹ kàn dẹ̀ kó sí mi lẹ́nu. You are not pressing. Ẹ̀yin lẹ mọ̀. Ẹ̀yin lẹ mọ̀, mi ò bá ti yín wálé ní. Wàhálà yín ti pọ̀ jù. Nígbà tí ẹ ti wá fẹ́, ó ti fẹ́ kú tán, lẹ ṣẹ̀ṣẹ̀ wá ń tẹ̀.
Ọ̀rọ̀ yìí ti sú mi. I must say the truth to you, Alàgbà Gabriel. Ẹ jẹ̀bi ọ̀rọ̀ yẹn. To me, my own view, Angel Michael, please don't, I will have maybe 20 minutes more to finish it. Let them carry my own analysis with the others to God. Ẹ jẹ̀bi ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀, you are at fault because the foundation is faulty. You started on a good note, begging the public for money to help people, the poor. And thank God, because of the love some people have for you, it could be me, it can be anybody. So bí mo ṣe wá jẹ́ ńsìn, kémi wá jẹ́ ẹni táwọn èèyàn like, kí wá máa bẹ̀bẹ̀ fowó fáwọn èèyàn, kí wá máa fi ṣe Yèyé Kúdí estate. Is that not ìmọ̀tara ẹni nìkan? Is that not afẹ́ ajẹmáfẹ́ ayó? That's what the guy is telling you. He's not mad. Ẹ̀yin tẹ́ ń sọ pé bọ̀bọ́ yẹn mà kò mad. Ó express ara ẹ̀ ní bí ara ṣe tá sí. Then the wife tó wá sọ pé ó ń bá Alàgbà Gabriel sùn. Nígbà tó bá ní kí ìyàwó òun lọ kúrò níbì kan, pé wọ́n fìyà jẹ níbì kan. And wife say òun takú láyà, ibẹ̀ lòun máa kú sí. Ah, what will you say? You will say the same thing. Bó jẹ́ òótọ́, bó jẹ́ ọ̀rọ̀, ó kù sí ìyàwó àti Alàgbà Gabriel, ó kù sáàrin wọn. Àwa ò mọ̀ náà. Bọ̀ ibi tọ́kọ bá ń lọ kọ́ níyàwó ń lọ ni. Àbí? Ṣé bí á tẹ̀lé ọkọ ẹ̀? And when she goes out, á dẹ̀ sọ fọ́kọ ẹ̀ pé ọkọ mi, a lè ṣe báyìí, ìyá rẹ̀. Ìgbà tá à níbi tá máa wà, let's go back, let's go. Ó ní òun ò kó máa sọ fọ́kọ òun kó padà síbẹ̀. Gbà tí ó yẹ pé wọ́n fún Alàgbà Gabriel máa ń fún Muyideen ní kòbókò nídìí níwájú ẹ̀. Oh, how can somebody and the wife say one discipline ẹ̀ ní ẹjọ́ ẹ gbà wá. Even my child ò lè nà ọmọ mi bẹ́ẹ̀. Bá mi nà ọmọ mi kò dénú ọlọ́mọ. Talk less of ọkọ èèyàn, ọkọ bá lé ilé èèyàn, èèyàn kan fún ní kòbókò. Who does that? Rádaràda nìyẹn. Rádaràda nìyẹn. That's no more disciplining. That is slavery. That is no more disciplining. Kó tiẹ̀ jẹ́ pé nìyẹn ó ń ta bàbá Ìjẹ̀bú. That is no more discipline. That is slavery. That is slavery. That is no, I cannot accept it for any reason. An elderly man like that, géńdé ọkùnrin tó ní owó rókóbó lábẹ́. Ah ah. Ẹ máa nà án fún kíni? For what? No, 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 no. That Agbala Gabriel, on this note, oh, on this one, no. Me, oh, I will not lie. I have said it before during Iya Abeji's time. Please tell them to go and look for the video for you. I predicted this for you. I said, this house, pé you are building around you and you are want to be in control of oore tí wọ́n bá ti ṣe true, you want to be the one to build the house, you want to be the CEO, you want to be the shorty, you want to be the surveyor, you want to be the àbùkù nìyẹn máa ń kọ̀bọ̀. Èèyàn kò ń ṣoore mọ́, èèyàn ti di èèyàn ṣoore tó lóṣòtì, kò ń ṣoore mọ́. Oore ní nǹkan tá a máa ṣe that we don't want anything in return for it. Boss, boss, I'm online, don't worry. I'm online. Give me 10 minutes to conclude on. Are you okay?
No, I don't think I will be chance to.
Eh? What happened to you? Are you okay? Is everything okay? Oh, okay. Are you in the hospital now? Okay. Go, call. Okay, message me later, okay? Okay, I will tell them, all right? Okay. Bossman ti ní pé a ní lè ṣe kinní yẹn ní èní o. Ó lọ hospital.
Èmi ò dẹ̀ mọ̀ o. Mi ò pé ní èní rárá.
There's three things.
Mo kàn ní pé tí bá ti wà on live ma. But we can do Alagba Gabriel soon. Ah, èmi dẹ̀ fẹ́ fi. Somebody is calling, please. Let me call back the person and see. Maybe the person wants to say something about this. It's Boss Man that called.
Hello, Yeye Kudi.
I'm on live for good evening.
Yeah, can I talk please regarding Agbala Gabriel?
Okay, please go ahead.
Yeah, I'm one of his fans and I contribute every time if I can afford it. What he actually did is very, very rude. I'm a social care in this country for 24 years. That man, they said his brain is not correct. Yeye Kudi is a lie. I deal with people from, homeless background, autistic.
Yeah.
It's not every time their brain is not working. Do you understand? Their brain work opposite to our own. Our brain work four circles. Their own brain works up, front and back. So what they are saying that that man is not like okay, is not every time. I agree. Sometimes it might not, but he actually knows what he's saying. He's not stupid. Agbala Gabriel, number one, is so arrogant. I'm one of his fans, but I stopped donating for him. He only likes to receive. He doesn't like to dish out.
Okay.
I didn't ask for any help from him. But when he wants to call, give you, when you want to give him money, he will call you back. But when you want to ask him a question, he will tell you, "I don't have time, I don't have time." Or he will tell one of his representatives to pretend as if he's the one talking, which is totally wrong.
Really? I've never called it.
Yes, he does that. There was a lady before that he said like he normally sleep with women in the church. And that one, I think that one, I forgotten that lady's name. He said it on Facebook. And everybody could
I heard it that time. The woman was dragging him, her dragging. I think the woman said, "Oh, bá òun sùn gangan ni o."
No. Like he wanted to sleep with her, but she said no.
Oh, okay.
But most of the women there, he slept with them.
Okay.
And whenever you say you don't want to, then he will start to fight you.
Oh.
He tried it with that woman, but that woman insisted no. That was why the person that that woman brought to him, he decided not to help that lady because the lady that brought the girl, the lady, I mean the lady that brought the person to him said no.
Oh.
So maybe the woman
And refused the advances. Oh, kò gbà. Refused the advances. So he refused to help her, the person she brought.
Yeah, because kò gbà kí ìyẹn bóun sùn.
Yeah. Really?
Nǹkan kan bẹ́ẹ̀. So ìyẹn náà wá come out tó sọ gbogbo wọn ní ó tì ó tì ó tì, like èmi tí ń gbọ́ many things background àwọn tó mọ̀ bẹ́ẹ̀ yẹn is just a scam. Èmi ti stop láti January tí mo ti mọ àṣírí ẹ̀. Ẹ sì rí many things tó máa come out. Then number two, nǹkan tèmi tó fẹ́ sọ ni pé ẹ wo gbogbo ilé tó ń kọ́ yẹn, òun kọ́lé fáwọn èèyàn.
Uh-huh.
Ó wá mú document ilé wọn dání.
Uh-huh.
Ìwọ ló nílé náà.
Ah, because
Ó dàbí pé tenant àti landlord. Ẹ̀yin náà ẹ wò ó náà. Ẹni tó yóò bá pé lásán ló máa náà bíbí yẹn ló nílé.
Ta ló nílẹ̀?
Àgbàlagbà Muyideen dẹ̀ sọ, Muyideen sọ pé gbogbo ilẹ̀ tó ń tà yẹn gan, ó ní kò jẹ̀ ní o.
Ta ló nílẹ̀ tí wọ́n ń rà yẹn? Ta ló
Ẹ gbọ́, má yẹn tú àṣírí ẹ̀ síta gan lánàá.
Ah.
Ó ní gbogbo àwọn tó kọ́lé bẹ́ẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì ṣì máa gbà. Ó ní kàn fún wọn nílẹ̀ lọ́ntì ẹ̀ ni because ó ní connection. Kò ń ṣe ẹ mọ̀, ó lè já àwọn ilẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ní kọ́ má tà. Òun wá ní connection. Ó yẹ yín, wọ́n ṣà ń tà lọ. Bọ̀ gbogbo ilẹ̀ náà lọ sì máa gbà.
Why táwọn so why my question still remains, ẹ̀yin tẹ̀yin máa lọ sí platform máa lọ.
Nǹkan bẹ́ẹ̀.
Why is he building their houses together níbi tó fẹ́? Why can't he go and build it síbi táwọn ẹni yẹn bá fẹ́?
Because he told us He told us that the land are affordable.
Ọkọ fún wọn ló ẹ́?
That's the main reason why. And there was a land again he sold in Ibeju-Lekki. That land doesn't even have anything. I went personally and sent somebody to go and check. He was calling it a sea of old land for them. I was just looking at all of them. Stupidity. They just trust him. Like everybody just trusted him for no reason.
You see, I always say one thing. I can't be bothered if they choose to trust anybody. I'm not. Èmi tí bá ti rí pé eléyìí, no, I'll just walk away.
Anybody from Nigeria, they are bad trust. I'm sorry to say, 99.9 people from Nigeria to bad trust, you are on your own. I'm telling you, you are on your own. Then ẹ wo orí kí lorúkọ ẹ yẹn? Muyideen tó náà yẹn kò ní ẹ̀ láti nà Muyideen. Èmi ń bá gbogbo wọn ṣiṣẹ́ ibẹ̀ lèmi 24-hour shift lèmi ṣe pẹ̀lú wọn lójoojúmọ́. Muyideen just needs rehabilitation.
Okay, so can you tell me what is it about Muyideen when you say is he under drugs?
Ṣé Yes, he is.
Okay, takes out what kind of drug? Like Igbo Abi, which one?
You know, cocaine, heroin, all those things.
How can he afford cocaine? That guy.
Yeah, but you don't know. It may be after selling something from his shop and doing maybe one or two things. He has a shop now. If he sell one of his phone from the shop, only afford there now. Ó kàn lè má lè afford there every time.
So he takes drugs, that guy.
That's the main reason.
He doesn't look like a drug addict to me.
Yes.
Oh.
No, he is. I can see it. I work with them. He is.
Yeah, I don't know.
But rehabilitation lásán ni yeye. Rehabilitation lásán ni máa yẹn ní.
He looks hungry to me. He just looks like a hungry man.
No. He's on drugs.
Anyway, I wouldn't take in that. The reason why I won't believe that is that except I see a doctor to tell me that he needs a rehabilitation. I believe the gambling aspect, it may be true, but that rehabilitation, I don't believe that narrative.
No, see, Wait, wait, ẹ wo inú eye ẹ̀, eyeball ẹ̀, tá a máa fi kọ́kọ́ mọ̀ nìyẹn.
Oh,
Ó máa ń change. Sometimes ó máa red, sometimes ó máa yellow. Sometimes they will be so calm and sometimes they will be so aggressive.
some people are saying no drug, but he drinks a lot. He doesn't take drug, madam.
Yeah, no, òun gan sọ,
People that are that man to me too, for me that I'm not even in the medical field.
no, òun gan sọ, ẹ lọ wo first,
He looks very hungry. He looks starved.
no, ẹ lọ wo first,
If he's taking drug, I don't think it will look like that.
Yèyé Kúdí, Yèyé Kúdí, ẹ lọ wo first drug, first kìíní ẹ̀.
Doesn't look like cocaine.
Òun ò ṣó
The people that take cocaine, I don't think people know what they call cocaine.
àní first, ẹ dúró ná, ẹ dúró ná.
No, cocaine wọ́n ju gbogbo yẹn lọ. Máa yá máa mu cocaine.
Ẹ but nǹkan tí mo mean, ó lè, no, Yèyé Kúdí, you are getting me wrong.
Ṣé ó fẹ́ jí ni?
Ẹ rò pé tọ̀dọ̀ ta wá lèmi fi ń pè. There are some hard drugs in Nigeria táwọn ní name fún. Èmi ò mọ ti Nigeria. I'm only talking about the one I know here. Do you understand? It might not be cocaine, but there are some hard drugs too. Táwọn náà máa ń pè lórúkọ. Ó yé yín. Èmi ò dẹ̀ mọ̀ ń pẹ̀. Because tí bíbá làwa kọ́. Àkọ́ àwọn slang tó fi ń pè é títí wọn ò irú títí wọn èmi ṣe pé rẹ̀ nìyẹn.
Okay. Yeah, maybe they have all kinds of opium or opium àbí àwọn cheap cheap drugs yẹn.
Ẹ get me. Tí bá ní cocaine, kò ní pé cocaine gangan ló mu. Like hard drugs tí wọ́n mọ̀ pé Nàìjíríà náà ní hard drugs tí wọ́n yàtọ̀ sí ìtawà mọ̀ bíbà. Nǹkan nǹkan bẹ́ẹ̀, but to me, like to call the
Okay, he said that they subjected him to 7 days biri biri as punishment.
Yes.
I haven't listened to that one.
Nígbà tó kọ́kọ́ mú, ìgbà tó kọ́kọ́ mú tí wọ́n ka mú nǹkan nǹkan ló ní kó gbàwẹ̀ 7 days kó má jẹun nǹkan nǹkan.
Kò bá ó máa kú.
So later nǹkan tí kò mọ̀ ní pé
Ó kò bá ti kú o.
ó ti mọ́ ọ lára ní Nàìjíríà.
No, àwẹ̀ bíríbírí 7 days, ó lè kú.
Ah, ẹ wo ojú tí bíbá ìlà wà fi ń wò máa. They are so strong there, like ọmọ kan táwa máa ń like wọ́n strong ní Nàìjíríà o. Ìyá mi, èèyàn bí àtúntò pé òun ò tí jẹun fún 3 days, kò dẹ̀ kú. Kò dẹ̀ tí ì jẹun náà ni.
Ah, bíríbírí.
Yes, èèyàn bí gba 7 days tí ò dẹ̀ ní kú, kò ní sí nǹkan tó máa ṣe.
No wonder he looks like that, because there was a picture I saw him. He looked good, really.
Even the video I shared now, if you see his face there, let me hold on there, sis, hold on. If you see his face there, it looks good. Ẹ má jẹ́ ká parọ́ níbẹ̀ yẹn. Ó look.
Yèyé Kúdí, nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé nǹkan tí Àgbàlá Gabriel ṣe is very wrong. Kò ní ẹ̀ láti nà. Ó yẹ yín, èmi ò tiẹ̀ support ẹ̀.
Ah.
And I called him yesterday, gbogbo àwọn táwa pè é. Wọ́n ẹ̀rù nǹkan tó ń ṣe, ó ignore wa.
Okay, you people were calling him on the phone.
Yes, to tell him that what
All you people that are supporting him.
yeah, that he ignored me. He told me he's on, I think he's busy or something. Like, èmi ní ṣé mi lè ń bá rí bẹ́ẹ̀ yẹn, ẹ padà wá bá wa bí báyìí o, bíbáyìí náà láti jọ wà.
Maybe I didn't, me, I'm not, I don't.
So rude and arrogant. Wọ́n 30 tó ń lọ ọmọ 40 years old.
Eh.
Tí kò bá ń ṣe kọ́ wá ní nǹkan tó wá àbí pé nǹkan tó dé kọ́ wá wò ó. 10 years ní máa yẹn gbà lọ́wọ́ ẹ̀.
Okay, the man. Òun gangan, how old lòun?
Bẹ́ẹ̀ ló ní 30 ni, ó yìí ní 40.
Oh, he's 30, he's young. So man yẹn wá jẹ́ how old?
40.
Ah, ó fìyà jẹ man yẹn o.
Owó ni ọlọ́mọ yẹn kiri owó ló fi kíkì ẹ̀ náà.
31. Ah, ó fìyà jẹ man yẹn. No wonder tó ṣe dùn man yẹn tí man yẹn ṣe yọ eyín yẹn dànù. Ó yẹ̀yẹ́ ẹ̀, ó dọ̀tí ẹ̀.
Ó tún wá reason tó dẹ̀ ṣe lu òrùka yẹn ni pé ó ní ó ń báyàwó òun sùn. Like èmi believe because èmi ti gbọ́ many angles before.
Ẹ ó sọ bẹ́ẹ̀, mò ń wò pé bóyá ìbínú.
Èmi believe
Èèyàn mélòó ló wá fẹ́ bá sùn tọ̀ tó wá pé yẹn ò tọ́? Bóyá ìbínú ni.
àwọn nígbà kan tiẹ̀ wà from inner side wọ́n èèyàn kan lóyún fún gan. Tó yẹ pé ìyàwó ẹ̀ gan bínú, wọn kò bá oyún yẹn ṣá kó má bàa lè dá kiri. Wọ́n ń fún un kíní ẹ mọ̀ pé wọ́n lè sọ àwọn gan tó ń wà ní church wọ́n mọ̀ gbogbo nǹkan tó ń ṣe. But bíi pé àwọn mọ̀ pé táwọn máa tú àṣírí síta tó yẹ yín kò ní lè rí help lọ. Wọ́n dẹ̀ sì rí help tó rí ńlá.
Èmi ò mọ man yẹn ju ọ̀rọ̀ ìyá during the Ìyá Ìbejì period was when I took note of him. But I must say I am very skeptical.
Èmi ò support owó fáwọn èèyàn.
It was because, and the reason why I became so skeptical about him, and I would not, I will still repeat it, was that building of home. I was like, no, this doesn't look like a genuine charity organization, foundation to me.
Yes, you're right.
It was that building of home o. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ń gbowó, ó tún ń gbẹ́sẹ̀ lé o. Èmi kàn wò pé no, eléyìí máa yìí kàn build Jésù òyìnbó ni ó ń build Guru Maharaji ni. You understand? That's what me I felt, and I became skeptical because I felt, why did you not allow Iya Ibeji to go when she wanted to go with the child, when the child said they prefer Lagos? Why did you allow them go? The help that the public have rendered to them, give it to them, give them what they've been able to raise and let them go. But you were saying, ah, mo ti fẹ́ kọ́ tán, ilé 2 months, ilé máa tó ṣe tán, mo ní, ah, why must they be with you? Why must they be under you? Why must they stay here? So ibẹ̀ lèmi ti ni mo ti switch off. Mo ní no, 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 no. Èmi, ah, mo, èmi, ara, èmi o, I discern the spirit. And when my spirit tells me no, I don't force it.
Ẹ pé
I tell the spirit yìí bá ti sọ pé ẹni yìí, ó yá máa padà padà.
ẹ máa gbọ́ Yèyé Kúdí, ó jẹ́ kó kọ́ bíi ẹ ṣàmọ́ bíi hostel kó wá máa fún wọn lẹ́yìn kò ń ṣe lé ni. Ṣé ìgbà tí gbogbo wa wá go against ẹ̀, ọ̀rọ̀ mọ̀ nǹkan tó ṣe, ó wá fọgbọ́n tún gbé ìyá kan wáyé, wọ́n pè yẹn ní ìyá ọlọ́mọ mẹ́fà, ìyá Ṣẹ́gun là ń pè yẹn. Ó wá fọgbọ́n sọ pé òun lòun fẹ́ kọ́lé fún yẹn. Later agbára ìwà gbé, ó tún wá ní káwọn èèyàn donate fóun. Èmi kàn wọ́n àwọn stupid people tó ń donate fún mi. Because tactic tó tún fẹ́ máa lò ní pé ẹ mọ̀ gbà tí gbogbo èèyàn ò ti gbà pé kó máa kọ́lé fẹ́yàn kọ̀ọ̀kan mọ́. Á wá ṣe bí pòun fẹ́ kọ́lé fún kan. Tó bá ti wá fẹ́ tó á wá bẹ̀rẹ̀, tó bá ti wá bẹ̀rẹ̀, á wá ṣẹ̀ṣẹ̀ tó wá máa gba donation fẹ́yàn náà. Nǹkan bẹ́ẹ̀ yẹn.
Gbogbo yín try
Everything is just scam, but nothing lasts forever. Every day is for the thief, one day is for the owner.
for the owner. Ah, èmi ò mọ spirit mi.
Nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó buy idea, ó kọ́lé fáwọn èèyàn, ó kó gbogbo document wọn dání.
Eh.
Nǹkan kan what? It's a small boy.
Okay, even if they hand over any yẹ̀yẹ́ not to document, any òun ò gbé bẹ́ẹ̀ yẹn mọ́, ibẹ̀ ni mo fẹ́ lọ because I want to advise him now.
Kó ta ilé yẹn, tẹ́ni ẹ bá ti lóhùn ògbẹ́ ìgbẹ́ mọ́.
That's me. That's what I think.
Ṣadé kókó wọ́n fún tiẹ̀.
Kó rà á, kó tà á. Because it's too late now to say, èló gangan ni wọ́n dá fún ẹni. You understand? It's too late. Because definitely people would have contributed millions.
And he's so arrogant láti àná táwọn gbogbo followers ẹ̀ ti ń pè.
Ó yẹ ẹni pé kò jáde. Tó bá tiẹ̀ jẹ́ kó ní respect fún gbogbo wa. Àná ẹ̀ ló ti dó jáde kó ti sọ pé òun sorry. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá ọbí 40 minutes ago wá fi sí update àwọn òun sorry. Àwọn ẹgbẹ́ wo ló bá ẹ pé òun sorry? You come in person
Òun sorry, okay. Ó apologize pé òun sorry nípa kí ni, kò yé mi sìn.
nípa the way tó ṣe abuse Muyideen, because abuse ni ó abuse máa yẹn.
Yeah, okay, so okay, ẹ ti wá bára yín sọ ọ̀tọ̀ ọ̀rọ̀. Èmi rò pé bóyá gbogbo yín ẹ kàn ń bú máa yẹn ni mo fi ní èmi o, èmi o.
No, láti kò gbé kọ́ kò gbé, no, kò tiẹ̀ gbé kọ́ anybody láti wá advice.
Eh? Okay.
But ó wá dà pé in true yìí tí Oríyọmí Hamzat bá sọ, ó wá ṣẹ̀ṣẹ̀ wá fi update sí because àwọn Oríyọmí máa wá sọ fún pé àwọn followers ẹ̀ wọ́n wà angry. Ó wá jẹ́ 40 minutes ago, ó wá ṣẹ̀ṣẹ̀ wá gbé sínú platform ẹ̀ pé òun sincerely sorry. You don't say sorry like that. You hurt people. You come in person, face to face. Tó bá máa gbowó, face to face là ń rí ẹ. So tó bá máa apologize náà, face to face ni. Kò ń ṣe o kò máa update lórí platform ẹ pé you are sorry. Wọ́n fucking sorry that.
Èmi ò tiẹ̀ support pé kó máa fi owó yẹn kó máa fi ṣe estate alàgbàgẹ́. He should leave people that if it's truly a charity foundation organization, he should do it.
A ní owó
And if they donate 5 million, see, and okay, he's taking it in his account. Obviously, those people will not know how much ló ń rí.
Ojoojúmọ́ ló lóun máa ṣí charity account, kò sí. Gbogbo owó tó ń gbà kò wà accountable.
So definitely,
Homeless lèmi máa ń ṣiṣẹ́, mo ń bọ́ homeless ṣe ṣiṣẹ́ bíbá yìí. Ìyá mi, wọn ò bí ìyá mi dá kí ná 1 cent. Gbogbo ìyá máa gba receipt.
ah, ó tiẹ̀ lè gbowó s'account ẹ̀.
No, kò ṣe pé ká àní wọn jáde títí.
Ó lè gbowó s'account ẹ̀ ni.
Kò ń ṣe pé ká ní owó wọn gan.
Ọlọ́pàá máa wá kó everybody ni.
Ẹ máa gbọ́ €50 tá a bá máa mú jáde fún wọn. Yèyé Kúdí ẹ́ títí di 1 cent tó ṣe ná. A máa account fún.
Ẹ máa ní receipt.
A máa ní receipt. A máa ṣe,
Bí ṣe ń ṣe nìyẹn.
a máa scan receipt yẹn.
Accountability ni wọ́n ń pè é.
A máa scan receipt yẹn. Ó yẹ yín, a máa kọ́ dá financial kíní wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tán lò ó, kí náà lò ó fún, kí náà jẹ, àwa attach receipt yẹn mọ́.
You have to.
Equal ló ń deal pẹ̀lú ti Dublin bíbáyìí, ti Ireland bíbáyìí. Gbogbo ẹ̀ ní Equal máa ń wò. Ẹ máa account for single. Àná mọ́jú mẹ́rin, mo sì mú client mi jáde. Mo kó 500 fún gbogbo shopping tó ṣe, gbogbo receipt ẹ̀ ni mo ní láti gbà. Mo dé one hour ní fi ṣe finance ẹ̀, finance la máa ń pè fún ọ. Because anytime ní Equal lè dé. Wọ́n dẹ̀ máa trace everything tó bá ṣe.
Even if Oriyomi, Mr. Oriyomi tell him to sign the document, it is still bullshit. Ẹ kọ sílẹ̀, mi sọ fún yín ni.
Òun ló sì ní, òun ló sì ní bullshit lóòótọ́, òun ló
Ẹ mọ̀ kankan, ẹni tó nílẹ̀ ló nílé.
ní ilé ẹgbàá nǹkan tó náà bí
Ẹ mọ̀ kankan. That man Muyideen, you are right by saying you don't want that place. The only thing they can do is to sell that place, give him his money. Bó dẹ̀ lọ́ wá lọ fi mu gbó. At least ẹ̀yin public máa mọ̀ pé ẹ ti help ẹ̀.
wàhálà tí ẹ̀ nìyẹn.
I'm telling you, it is not worth it.
Because to me, ìyí tó ṣe sọ máa yẹn,
And they can never have peace. He can't live there anymore. If that Muyideen can never have peace again with him.
never live there. Yeah.
Because more or less, like to me, he exposed him.
Low self-esteem. Yes. Àwọn èèyàn wá wò ó like ọlọ́tí o, àmọ̀gbó ọ̀pọ̀ tí mo sọ.
Yeah. That Muyideen is not a drug addict, so
Self-esteem ẹ ti lọ, so kò lè gbé bẹ́ẹ̀ yẹn mọ́.
kò lè gbé bẹ̀ yẹn mọ́, and he has ridiculed the guy.
Fún ìyàwó bẹ́ẹ̀ yẹn.
Wọ́n máa flog èèyàn, wọ́n sọ̀yàn di nuisance.
Lọ fọ́.
Ìyàwó ẹ̀ yẹn, anyway ṣá, mi ò kú ní bínú because ìyàwó ẹ̀ yẹn ò bímọ fún náà, kò bímọ fún.
Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn ní ṣé 3-4 months ago ni.
Kò ìbímọ fún. Wọ́n ní àwọn fẹ́ lọ ṣe fibroid, so Ọlọ́run dáríjì mí. Wọ́n ní àwọn fẹ́ lọ ṣe fibroid. Ṣé kò yẹ kó ti ṣe fibroid yẹn kó tó di pé wọ́n lọ fẹ́ fún àbí báwo ṣe sọ?
Inú owó náà ni ṣe náà ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ̀ ìgbà tí wọ́n fẹ́ ṣe marriage, wọ́n bá tún gbé wá. Àwọn èèyàn wá ń sọ pé ṣé Muyideen nìkan ó yẹ yín ló wà tó máa gbé wá, pé ṣé kò sí pé bóyá wọ́n fẹ́ máa gbowó lọ́wọ́ èèyàn, lọ́wọ́ àwọn èèyàn through Muyideen.
Ok, case Muyideen yín ni wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe yín, wọ́n fẹ́ ṣe marriage.
So
Ó ní òun ò rí gbogbo owó yẹn. Bọ̀bọ́ yẹn ní òun ò rí owó yẹn. Mi ò mo ń gbọ́ nígbà àwọn nǹkan. Oh, see, it's back to memory. Ah, ọ̀rọ̀ yẹn ni mo ní lórí.
yes.
That's why I said something like, ah, they will say he wants to do wedding for somebody. He wants to put it.
So lẹ́yìn ìgbà tó ṣe marriage, Ìgbà tó ṣe marriage kẹ́yìn ní fibroid, but wọn ò lè bí pé Agbala Gabriel tún fẹ́ gbé wá again because àwọn èèyàn ti ń complain pé ṣóun nìkan náà, òun nìkan ló wà bẹ́ẹ̀ tó nídìí help. So torí ẹ̀ làwọn ṣe ń rò pé àwọn á ṣe láàrin wa, láàrin ra wọn. Ó yẹ yín pé wọn ò ní láti ẹ tún wá wò á ní èèyàn kan, bọ̀dá Kẹ́hìndé yẹn wà l'Amẹ́ríkà.
Oh. Oh.
Èèyàn kan ti fẹ́ fẹ́ Muyideen ní London. Wọ́n ní kó má fẹ́ ẹgbẹ́ yẹn, ó lóun máa fẹ́. Ókè nísìn, bọ̀dá Kẹ́hìndé ní Amẹ́ríkà ìyẹn, ó ti ní kó lọ ṣe passport. Ó fẹ́, àwọn méjì fẹ́ travel soon, kódà wọ́n ti ṣe passport wọn ní kíní yìí ṣẹlẹ̀.
Fún ta ni? Kò yé mi. Ẹ ti throw wa under the bus. Ẹ jọ̀ọ́, ẹ fà wá já kò.
Ẹ máa gbọ́ ṣẹ́rí kí Muyideen tó fẹ́ gẹ̀ yẹn, Àgbàlá Gabriel fẹ́ kó fẹ́ gẹ̀ yẹn because èèyàn kan fẹ́ fẹ́ láti London, ó dẹ̀ fẹ́ mú wọlé.
Ó fẹ́ fẹ́ gẹ́ yẹn.
Ẹ ó fẹ́ fẹ́ Muyideen.
Ok, ó fẹ́ fẹ́ Muyideen.
One of the followers la fans wọ́n fẹ́ fẹ́ Muyideen. So wọ́n wá ní kó má fẹ́ gẹ̀ yẹn, but Muyideen ló sọ pé òun fẹ́ fẹ́ gẹ̀ yẹn.
Ok.
Oyè yìí sódà wọn ẹni ìyá lè mú kúrò ní ìyà òyìn insist pé bẹ́ẹ̀ lòun fẹ́ ọ̀gẹ́ ìlú.
Ẹ̀hẹ́, Alàgbà Gabriel yẹn náà, after tó ti ní pé òun kọ́lé tán fún Muyideen, ó wá tún fẹ́ kí Muyideen lọ sí London.
Alágbá Gabriel kọ́ no ṣẹ́ni, èmi ò ní purọ́, ibi tí èèyàn ò sí Ọlọ́run wà bẹ́ẹ̀. Wọ́n pàdé ra wọn chọ́ọ̀chì ni. Alàgbà Gabriel kọ́ ló fún ìyàwó.
No, ẹ ti mix ẹ up. Alàgbà Gabriel, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ sí, ẹ ní pé he wanted him to travel out because somebody, a follower, already was eyeing Muyideen. You understand? Now, for some reason, Muyideen saw this lady now tó refuse láti tẹ̀lé Muyideen kúrò níbi tí wọ́n ti ń nà Muyideen.
Yes.
Now marry this lady. It wasn't Alagba Gabriel that told him to marry this lady. He is the one that fell in love with this lady and chose to marry, even though he met the lady in the church. Am I correct? I said, why is Alagba Gabriel? Why is Alagba Gabriel now wanting him to leave the country now? So I have property kékeré yẹn lẹ̀ ni.
No, kó tó má rí, kó tó kí gẹ̀yìn tó kọ́ mi ni wọ́n.
No, you are not getting the joke. What I am saying here is that Alagba Gabriel wanted Muyideen to leave the country and leave this his Shenkelem property tí àwọn public ti kọ́ fún.
Yeah.
You know that assuming he's in London, no, oh my God, this property go, even if he talks about it,
But luckily, one of the followers tó dẹ̀ tó tún máa ń bá wọn ṣe nǹkan, ìyẹn tí ń bá wọn ṣe passport, so ó fẹ́ mú ìyàwó àtọkọ travel, kódà wọ́n ti ṣe passport yẹn. Wọ́n ń prepare láti travel ní kíní ìṣẹ̀lẹ̀.
No, I don't, I'm not saying that it will not happen, but what Alagba Gabriel is doing, you people should go and tell him the truth. It's not nǹkan tí wọ́n ṣe.
And it's not even, it's so cool, it's not even act like, it's not even, he's not picking up call.
It's going to affect it. It is totally wrong. Ah, he shouldn't pick up call. He should stop it.
Àwọn fake kìíní ẹ̀yẹn náà, wọ́n á máa pretend, wọ́n á máa rò pé ìṣòrípa wà ń lo òyìnbó á lọ́pọlọ. Wọ́n máa pretend tẹ́ bá pè é, á máa sọ pé òun lè Àgbàlá Gabriel, bí pé èèyàn ọmọ Àgbàlá Gabriel. Wọ́n máa rò pé ìṣòrípa wà ń lo òyìnbó.
I didn't even know he's that young. I didn't know he's a young man like that.
He's just 30. He celebrated his 30 years, I think last year.
Oh, ọmọdé ni, àwọn gbogbo wa lè bí lọ́mọ.
Ọmọdé ni. Bẹ́ẹ̀ ni.
Ah, èmi ò mọ̀ pé Alàgbà Gabriel, that's not how to do it. You are using style to build an empire, and you cannot use the public, yeah, for yourself and your generation.
For yourself and your generation, incoming generation, which is
You, the cunning way you are going about it is going to be boomerang.
yeah.
It's going to affect you. You understand? It is going to, because you will have some people that are really, really sensible that you will come across and they are going to mess you up. And this is the beginning. You understand?
Ṣẹ̀rí àwọn followers tó dẹ̀ ń dáwó fún, wọ́n máa ń pòwe kan pé ibi tí panipani wà ní gbanigbani wà. Ẹ́ àwọn tí Tinubu ló bá deal pẹ̀lú, ṣé tó bá máa deal, tá bá máa deal pẹ̀lú ẹ̀ Nàìjíríà, ọwọ́ kan ni. Ó yẹ yín, àwọn tí president gan ló ń dánwó fún. Ibi tí panipani wà, òun náà ní gbanigbani wà.
Ah.
But ẹ sì máa rí more secrets tó máa leak out soon.
Ah, eléyìí tó tiẹ̀ ti leak out yìí is for me o.
Ó ti lose Ti lose followers àtàná yẹn, like èmi go follow ẹ̀ mọ́.
The reason why, èmi o personally, when I saw people abusing Muyideen, that's why I said, no, I'm going to analyze this case. And I wanted to say my own because mo mọ̀ bóyá Angel Michael ti fẹ́ gbé story tí ẹ̀yin tí àwọn èèyàn míì ti sọ. So I said, no, this is my own view about this issue. And personally, I do not look at Muyideen as a mad person. I personally would expect, of course, that probably he has his own personal issues like addiction. I agree. But I feel he has been maltreated, he's been abused, and he has not been treated fairly.
Institutional abuse ni nǹkan ṣẹ́ni tó bá jẹ́ bíbá ẹ wo ṣé Oyèyé Kúdí under kínní lẹ́yìn náà wà bíbá ṣẹ́rí there is a solicitor tó jail for 4 years, I think 2 weeks ago ní bíbá.
Yeah.
He was a teacher.
For what?
Wọ́n jail solicitor, wọ́n jail judge, high judge. Ẹ lọ kà á, wọ́n fún ní 4 years.
For what?
Abuse náà ni ṣẹ́ni kó tó di solicitor, kó tó di judge, sorry, he was a teacher.
Okay.
So all abuse four students during the time of it. That was years ago. Kó tó tiẹ̀ di kó tó di judge yìí o.
George.
Ìgbà tó sì wà teacher ni first occupation ẹ̀ kó tó di judge.
Oh. Oh.
And so ìgbà tó wà teacher yẹn bí 20 years, a long, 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 long time. Ó wá abuse àwọn ọmọ mẹ́rin yẹn. Ó ti wá di high judge ńsìn. Sí àwọn people yìí ṣe wá lọ, àwọn four families yẹn ṣe parapọ̀ tó ṣe gbé lọ court yẹn. Wọ́n fún high judge yẹn, ẹ lọ kà á, 4 years lọ fún for the each of the students.
I will. Conviction.
Yeah, wọ́n jẹ́ ìyẹn
Kò dẹ̀ lè padà ṣiṣẹ́ yẹn mọ́.
kò dẹ̀ lè padà ṣiṣẹ́ yẹn mọ́ because ẹ mọ̀ pé iṣẹ́ wa GADA clearance ni.
Láíláí. Yeah.
Tí ó bá ti pass GADA clearance, kò lè sí iṣẹ́, kò lè ṣiṣẹ́ yẹn mọ́, kó dé kò lè ṣiṣẹ́ yẹn.
Ó ti tán. Kò lè ṣiṣẹ́ yẹn mọ́. Kò ṣe lè deal with the public anymore. Career ti end. Career ti end.
Career end. Nǹkan tó wà ní iṣẹ́ tiwa nìyẹn. Social care, teaching, all the doctors, everything.
Àtàwa náà, legal field náà. You can't have a conviction. How will you have a conviction and also be talking for people? Is that possible? You can't deal with the public anymore.
Yeah.
You can't deal with the public anymore. In fact, it's all field, to be sincere.
Yes.
Not only medical field. It's all field.
But ẹ mọ̀ tí medical field yẹn, wọ́n máa ń take it very serious because wọ́n máa ń feel pé àwa ó yẹ ní
No, even security. Even security. Simple iṣẹ́ security pé èèyàn kàn jẹ́ security. Even public services like a taxi man. Ẹ ní lè ṣe Uber.
yèyé sẹ́rí àwa tí health, wọ́n máa take it so serious bí pé ọmọ pé
And you won't take it serious in all fields nílùú òyìnbó. That is why, that is why,
yeah, because wọ́n máa feel pé a mọ much. Ó yẹ pé táwọn èèyàn bá dẹ̀ wà vulnerable, èèyàn gbọ́dọ̀ take vulnerability wọn kéèyàn wá fi abuse wọn bí pé wọ́n wà vulnerable.
that is why. Imú mi o. That is why in all things tí o bá ti ń ṣe iṣẹ́ tó bá ti wà, o gbọ́dọ̀ wà careful ní òyìnbó.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ilé ìta Àgbàlá Gabriel ṣe.
Tó bá jẹ́ bíbá ló ti dán wò lánàá.
Àìmọye àwọn fadá tó ti lọ sẹ́wọ̀n.
Cell ló máa sùn. Ah, níbí báyìí ṣé tó bá jẹ́ bíbá ló ti dán wò lánàá rẹ̀ ẹ́, kò ní sunlé ẹ̀ mọ́jú, cell ló máa sùn, ló máa kọ́kọ́ sùn mọ́jú máa nì. Èyí yìí, wọ́n máa try láti gbé lọ́kọ̀ kó tó tiẹ̀ di Monday ni. Wọ́n lè wá àjọ rẹ̀ o, bọ̀ á sì wà cell yẹn náà. Because institutional abuse ló fún máa yẹn, which is totally wrong.
Ah. Tó bá sọ ìyàwó ẹ̀ yẹn kò ń ṣe ìyàwó tó dáa o. Ìyàwó burúkú ni.
No, òun no, yeah, mo feel pé girl yẹn náà ó support Agbala Gabriel, but in another heart, girl yẹn náà tún rò pé kó má dàbí pé òun jẹ́ àfibiṣóore.
Ẹ bọ̀ àfibiṣóore kọ́ lélẹ̀.
Wọ́n ní ọkọ ìyàwó náà tún mọ́re. So àárín méjì ló wà.
No, ó wrong. Ó wrong because báwo ló ṣe máa jẹ́ pé wọ́n fẹ́ nuisance ẹ̀, wọ́n ò fẹ́ kí màá yẹn fẹ́ tẹ́lẹ̀ náà. Wọ́n ò fẹ́ kí màá yẹn fẹ́, wọ́n fẹ́ kó lọ sílùú òyìnbó ni nítorí ilé kékeré tí wọ́n wá gbé fún.
But like yeye yeye, ẹ má blame woman yẹn jù. Ṣe tí woman yẹn náà bá tún support ọkọ ẹ̀, wọ́n máa ní ìyàwó òmòore, ọkọ náà òmòore, àwọn afibiṣẹ́ olóore. So torí ẹ̀ lòun náà ṣe wà in between. Like èmi support nǹkan tí woman yẹn ṣe, like in between ló wà. Àgbàlá kí ló bí ìdílé sọ, ó sọ lánàá, ó lóun sọ pé òun ò fẹ́ mọ́.
That is how she's supposed to do. How?
How is he supposed to do that?
Yes.
Then you people don't know about what God has joined together. That is not how is she supposed to be worshiping Alagba Gabriel?
No, báwo ni fi ń wò kọ́ nìyẹn? Adáwọn èèyàn náà máa tún pè wọ́n láti bí ṣoore pé ìyàwó ò mòore, ọkọ náà ò mòore.
It doesn't matter. You are supposed to go follow your husband, then go and see how to resolve the matter.
Yèyé, yèyé ṣe
She's not supposed to be on the national TV and be anyway.
yèyé
That group, that guy should just jilt her, jilt her, jilt her. Go and start your life all over again.
court marriage ló ṣe. No, yèyé, court marriage ló ṣe, kò ṣe é sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Hmm? And so court marriage. What are you saying that kò ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? They divorce in Nigeria every day. They will irreconcilable differences can dissolve a marriage.
Èyí ṣe okay.
How? How? When the husband says, "Follow me," you said no, you want to be here.
Ẹ̀dùn yèyé.
It's irreconcilable differences. The court will dissolve the marriage.
Yes, and that house will be sold. And do.
Which house? That is if the house is documented for him.
Yes.
That's if the house is documented for him. I don't believe that it's documented for him.
Yes. In case, in case, in case.
Why is he just signing? Why is he just signing at Oriyomi's place?
At the late hour.
Why is he just signing? So we didn't have his signature on anything before. Alagba Gabriel, my candid advice for you, because I don't know, people that know you say that you don't like talking to people. You don't. My candid advice for you that you did it so wrong. You are at fault. You are guilty in many of the things here. The foundation is faulty. Your intention is good. You had good intention to help people. But Afẹ́ Ajẹmáfẹ́ played a big part in it. Ìmọ̀ràn tẹ́ni, àbí ìmọ̀ràn tó, àbí ìmọ̀ra tẹ́ni played a good big part in it.
Ìmọ̀ra tẹ́ni nìkan.
So you are kind of a very selfish man of God. You understand? Foundation, charity organization is not like this. It is not as you pay people, they have to pay you back. Charity is you are doing it.
And yeah, sorry to interfere. Even the account, his account where people are paying money into is wrong. It's totally wrong. There should be,
I've never, I that's what I'm saying. The guy have said it all.
an account for the foundation, not his own personal account.
It's in Nigeria that I know that you are ní oní charity, oní charity ọ̀rọ̀ àpò ẹni owó yẹn ń lọ.
Can't even tell us all the money.
Ah, jìbìtì mà nìyẹn, is fraud o. Jìbìtì ni o. Ó ẹni èèyàn lẹ́wọ̀n ń bí o.
Wọ́n wá jọ wọ́n lóyìnbó. Owó rèé, ẹ̀wọ̀n rèé.
Ó ẹni èèyàn lẹ́wọ̀n ń bí o.
Wọ́n
Èmi ò ní parọ́ o. Ẹ mọ̀, ẹ rí pé anytime you see I'm always very careful pé ọ̀rọ̀ public fund. You see, tẹ́ bá ti ń sọ, ẹ máa rí mi tí máa rọra ṣe báyìí because mo mọ̀ pé easiest way láti wẹ̀ wọ̀n nìyẹn.
A ní owó rèé, ẹ̀wọ̀n rèé.
Bó bá ti track ẹ̀ pé lọ́wọ́ nú ẹ̀ báyìí, èmi ò dẹ̀ lè wá ba career mi jẹ́ nítorí owó tí bóyá owó tó tiẹ̀ mọ ọwọ́ tó mẹsẹ̀, talk less of account yẹn ló wá ń lọ.
Tí wọ́n
Account yẹn ló ń lọ. So Alagba Gabriel, you are the receiving end.
wọ́n lè accountability tí wọ́n owó tó
You enjoyed, you are the one that got all the money. That's why the guy said, "Afẹ́ ajẹmá fẹ́ ayó."
ayó. Ó mọ̀ nǹkan tó ń sọ.
He knows what he's saying.
He's not stupid.
He's not. So my candid advice and my sincere advice towards you, you are upcoming, upcoming, you are upcoming. Even though, yes, people know you, but you are still upcoming. At least your own level never reach all these people. Jesu Igbo them, all those people, just TB Joshua. So if you want to build empire, go and ask how those people build their empire. This manner that you want to use the public to build empire and be beating people inside there like Guru Maharaji, it's not kò lè work. Kò ní work. They will be dragging you because it's still this same public that are feeding you. More or less what I mean is that they are the one helping your foundation. So you can't be doing things this way. My own advice and my own small thing that I want to add to it, Michael tó fẹ́ gbé ẹjọ́ yín lọ bá lọ́hùn.
And he's so rude. And kí lẹ Yèyé Kudi, ṣẹ́ni kí any of the maybe the teacher or anybody tó bá ṣẹ̀ lù yìí, ẹ́ Oh, ní ṣẹ̀ṣẹ̀ gbé sí platform and you come out in person to apologize. It's too big.
Oh, not only that, the person will resign.
You think it's too Yes.
Ah, níbí báyìí, resignation ni.
Yes, ẹ̀mí kò resign. Yeye á resign.
After tó bá ti ṣe tí wọ́n ti mú ẹ bẹ́ẹ̀ yẹn, wàá resign, wàá tún apologize.
Kó máa update lórí platform ẹ̀. Update kan la fẹ́. Tó bá fẹ́ kó máa tó kó wá ní.
Ó máa resign ọ́fíìsì ẹ ni. Tó bá fẹ́ kínú àwọn èèyàn dùn sí ẹ kọ́kàn, ó máa resign ẹ̀hẹ́.
You come in person. Kó wá ti apologize.
Ó dẹ̀ máa address àwọn èèyàn.
Kó ṣàlàyé everything. Kó dẹ̀ sọ̀rọ̀. À ń ṣe Ọlọ́run náà. Ọlọ́run èèyàn ń bẹ̀. Kó wá máa update.
Ẹ mọ̀ pé èmi ò expect kó address public, èmi ò mọ̀ rí, èmi ò ẹ mọ̀, ẹ̀yin tẹ́ jẹ́ fans máa yẹn lẹ máa ló máa ká yín.
Properly lọ. Àwọn ẹgbẹ́ mi ò ṣe fún ọ̀tẹ̀ mọ́ o. No.
Ẹ̀yin lẹ ló máa ká lára bírò àwa báyìí sí àwa kò kàn àwa kò máa ṣe analysis.
Ó ti lose that.
So what I want to put inside the basket now ni pé go and sell that property, buy it or sell it.
Lose.
Give this man his money. The other money, I know that ẹsẹ̀ ti gbé lọ, you are chop it. But give this man his money. At least let him go and buy land somewhere. Or go and rent a place. Because he's sleeping under the bridge on Shalabaru. Even if he doesn't, even if he's showing the world pé ìyà ń jẹ òun, it's so glaring pé, of course, you didn't give him his money. Give him his money. Let him go and set up himself. Kó wá náwó jẹ. Kó bà owó yẹn jẹ́, kó lọ fi ta bàbá Ìjẹ̀bú. It's different. And ọ̀rọ̀ ṣe sọ́ngbà yẹn. But for now, you are at fault, Alàgbà Agbala Gabriel. You are at fault. And before you know it, people will call you a scammer. Before you know it.
It's a scam already. Or everything about it is scam to me.
Before you know it. Ayé ṣe rí nìyẹn. Tó bá ń jẹ́ fúnyàn, tí ó yàn ń lùlù tó ń dún fúnyàn, kí wọ́n má ju ṣe àṣejù. Ọ̀rọ̀ Muyideen yìí, as God have used him.
Ó máa fi lose, ó tiẹ̀ ti fi lose like followers gan, like me, Yèyé Sincerely, kò lè fún wọn fẹ́ mi mímọ́.
Àìmí ò tiẹ̀ follow ẹ̀, so mo kàn sọ pé àwa tá a ṣe analysis, Angel Michael dẹ̀ ti ń gbọ́rọ̀ yẹn lọ bá lọ́hùn. So basket tàwa báyìí ni wọ́n ń dúró pé ká ju díẹ̀ sínú ẹ̀. Wọ́n ń gbé lọ. Go and do the needful. Please read my comment. You will benefit from. Jumi, what did you say? What did you say? I can't see it, so you have to copy and paste it again. Where is it? Jumi, where is your comment? I can't see.
Okay, Yèyé, let me leave you. Thank you.
Okay, my darling sis.
Bye.
Thank you. Thank you. Bye. Jumi, copy and paste it. Yeah, I read my. What did you say? I can't see it. Can you send it again? Ah, ah. Ta ni wèrè iná? Ta ni wèrè ọba Kùdùsì Adékúnlé? Ta lélẹ̀ iná? Ta ni wèrè yìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo wèrè iná. Ó ní òun jẹ́ ọba Kùdù. Ó ní gbẹ́nu sọ̀hún òṣì sọ̀hún. Kúdí ìwọ gbé Muyideen wá sórí iṣu ẹ̀ náà. Ah, ta ni wèrè yìí ná? Please send me his picture. Ká tiẹ̀ wo ẹni tó ń bú wa. Ah, ah, ah. Tó jókòó bí àwọn ẹ ti mọ kí lorúkọ Haruna Ìṣọ̀lá. Ta ni wèrè yìí ná? Ta ni wèrè yìí? Ta ni wèrè? Ẹ fún mi ní fọ́tò ẹ̀. Who is there? Ẹ fún mi fọ́tò ẹ̀ kí n wo wèrè náà. Ẹ jẹ́ n kọ́kọ́ wo wèrè yìí ná. Gẹ́ǹgẹ̀ àwọn àkúdàáyà kí lè ní ẹni Wednesday, àwọn tó máa ń ṣe ọmọlẹ́yìn Haruna Ìṣọ̀lá, àwọn tó ti kúnnu wọn, ó máa ibẹ̀ ló ti wá. Bring his picture. Let us look at the wèrè. Ta ni wèrè iná? Ó bú mi ní jẹ́jẹ́ mi ni mo jókòó. Ṣé mo sọ̀rọ̀ tó pọ̀ jù torí pé mo sọ pé kí wọ́n lọ ta property? Kémi gbé ta ni wá sí show mi? Ṣé mi máa ń tọrọ owó fi ṣe nǹkan fún èèyàn ni? Àbí ẹ rí mi kí n gbé account mi jáde rí máa tọrọ owó fún àwọn èèyàn ni? Èyí tẹ̀ ń tọrọ owó náà la máa sọ. Ẹ̀hẹ́, jẹ́ àwo wèrè náà. Ah! Oh God, why did you send this picture? Oh, Burewa, ọmọ, ah, God, ọlọ́dẹ ló dálé yìí. Look at ritualist ní ṣá. Gorímápá ló tún wà lórí ẹ̀. Very Wọ́n ní gbogbo nǹkan tọ́lọ́run dá dáradára ni, but eléyìí bùrẹ́wà ẹwẹ́wẹ́wẹ́ ètè ẹ̀ tún dúdú. Ẹ wo gbogbo orùngbọ̀n ẹ̀ ló ugly. Very dirty man. Kí leléyìí? What's all this? What's just this jagbajantis person now? Àbí ibo ni mo ti bára mi? Ibo ni mo ti bára mi nítorí Ọlọ́run? Look, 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 look at the nuisance. Ọlọ́run yan tí ẹ wò. Do you know who you look like? Mi ò dẹ̀ ní bú ẹ mọ́ because mo feel bad. Clifford G, bí exactly bí Clifford G ṣe rí, bó ṣe rí nìyẹn. Ibo ló ti wá? Ta ló bí ẹ? Bó ṣe rí? Ó jọ Clifford G bàjẹ́. Ẹ wò. Ọ̀sára olè olè àwọn jagun dáná olòṣì ọmọ játijàti. Ẹ wò. Go and look at Clifford G's place tó máa ń ṣe wèrè, á ya wèrè níbì kan, àwa ó máa ṣe wèrè lálẹ́, àwa daytime, àwa ṣe èèyàn, á adopt lóru. Òun ni rinka. Ẹ má bù ẹ fílẹ̀, ayé ẹ ti bàjẹ́, ayé ò dáa, ayé ò dáa. So kí la fẹ́ wá máa bínú sírú èèyàn bẹ́ẹ̀ yẹn? Ẹ má bù, ẹ má bù, ó jọ Clifford G. Leave me, I should whisper. I no hold you now. Na Clifford G come here and they say they don kpai Clifford G o. Ṣebí wọ́n pa ni, ṣebí death by hanging wó fún. Ó tó bẹ́ẹ̀ nù, á máa kanra kiri ni. Clifford G. Ó jọ. I'm telling you. Go and look at him. Ó jọ gan o. Wo. Wo bó ṣe rí. Ẹ wo. Ah. Àgbàlá Gabriel, you are the one at fault. Ní case yìí o, kò sí wo, kò sẹ́ni tó lè bá mi sọ nínú eléyìí o, ó jẹ̀bi. Àgbàlá Gabriel, you are at fault. You are at fault because you went to build that house with your around you and you beat this guy. Go and sell that place. Give him his money. Let him go and build his life. Bóun kó lọ fi ta bàbá Ìjẹ̀bú. Problem ìgbésí ayé ẹ̀ nìyẹn. That's the only solution for this matter. That is the only solution for this matter. Yeah, it's not his business. If they ask me, that woman, he should not stay with that woman again. He has every right to say that you are sleeping with a woman. I don't care what you people think. He has the right because ibi tọ́kọ èèyàn bá kọrí sí níyàwó ń gbé báàgì tẹ̀lé. So tó bá dẹ̀ níbẹ̀ yẹn lòun máa takú sí, kó ta gẹ́ yẹn mọ́lé yẹn, kí Alàgbà Gabriel jogún gẹ́ yẹn àná káṣí kó lọ wáyàwó tuntun. Why can they be beating your husband in front of you and you say that is discipline? Àbí ìwọ gan ló yẹ kó ní no, ọkọ mi, kí a kó báàgì wa kúrò ń bí o, ilé ni wọ́n kọ́ fún wa, wo ò fún wa lẹ́mìí o, ẹ̀mí ẹ̀ ló jẹ́ kókó lára tèmi o, ó wà ó dẹ̀ feel okay. Ah ah, irú rádaràda wo nìyẹn? Obìnrin gan ló máa ní no, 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 ọkọ mi, this is condescending. What kind of thing is, báwo ló ṣe máa nà ẹ́? Ọkùnrin bíi ti tiẹ̀, ó dẹ̀ nà ẹ́ bẹ́ẹ̀ yẹn. Ah ah, wá ní ẹ̀ ń discipline ọkọ ẹ̀. That's rubbish. That's why the guy is saying, bọ̀bọ́ yẹn sọ pé ṣé wò ó gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀ yẹn là ó ṣò pé Alàgbà Gabriel ó ń bá sùn ni. Ìbínú ló fi sọ bẹ́ẹ̀. Ó lè jẹ́ ọ̀tọ̀, lè jẹ́rọ́, but máa yẹn, Alàgbà Gabriel, máa yẹn Muyideen ní right. Alàgbà Muyideen ó ní right láti sọ nǹkan tó sọ yẹn. I said my foundation, Jumia Foundation, is loading. Courtroom people, abeg donate o, so I can buy jets. I will be carrying you people to Nigeria for free. Amen. No, you know, no, to be sincere, even if you and your husband dey find, no better woman go take that one. No better woman go take that one.
Exactly, yeah, you are right. The lady married me because of the stuff she saw within Agbala Gabriel, and he see they have built him house for him. And that's why I'm saying that if I am that Muyideen, oh, Muyideen, kò yẹ kó fẹ́ gẹ̀ yẹn mọ́. Alàgbà Gabriel, you can marry the girl or jogún ẹ̀ mọ́ congregation. The only thing that you people should, my own advice to you nìyẹn. In this case, you are at fault. You are at fault. Wo your congregation, wo ẹ jẹ̀bi gbogbo you Alàgbà Gabriel, you are at fault in this case. And in moving forward, all these things that you are doing is not good. When they are donating to people through you, ask them, where do they want? That's where you should go and be building house for them. Stop building house for them where you like. You are not the one that want to live there. And it is not a must they must be your church member. It is not a must. It is not a must they must be your church member. It's not a must. Church member is not by force. And being a church member is not slavery. It is not slavery. We are this God we are serving. We have liberty to serve him anywhere. If you build for them where they like, where they want, where they wish. Some of them, they are from Ondo State. You said they should come and be staying in Ibadan. Some of them have never lived in Ibadan before. It's because they came for help through you. Then you will now build a house for them in your apartment there, in your estate there, and tell them to start living there. They leave all their family. Why? That's no more. That is no more. That is the meaning of ìmọ̀tara ẹni. And that is the meaning of afẹ́ jẹ, máfẹ́ ayó. That is the meaning of it. Let me block this guy. He seems to be answering you people. He's irritating me now. And then block it. I don't like him here. I wanted to leave him to be messing around. He's irritating me. Clifford G, rest in peace. Ẹ jẹ́ kí n bá sister wa dé, ẹ má dá lóhùn. Mo fẹ́ filẹ̀ tẹ́lẹ̀ kó máa ṣẹlẹ́yà tẹ́lẹ̀, but ó ń irritate mi. Bí mo ṣe ń rí orí ẹ̀ tí mo ń rí bó ṣe rí yẹn, mo kò ń ṣe ẹni tí ó wọ̀ tẹ̀ kí èèyàn máa bá argue. He's a dirty guy na, ẹ wò ó na. Olóòórùn ni na. Ẹ má máa bá irú èèyàn bẹ́ẹ̀ yẹn argue. You understand? So it's just to for real. In moving forward, tí èèyàn bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ awọ́rò jù báyìí lọ, bó tiẹ̀ jẹ́ pé èèyàn fògùn báwọn public sọ̀rọ̀ ni, tó bá ti ń di pé ó ti ń di báyìí, kíyàn kíyèsára pé ẹ̀sìn fẹ́ dé nìyẹn. Kò sí ní ẹ̀sìn fẹ́ dé. You need to stop this style. This style is not, I said it before during Iya Ibeji's time. Go and listen to that my show. I know that probably you didn't listen to it. It's like a prediction. I said it. I said this thing is not right. Oh, how can you say you want to quickly build the house here, here, here? Ọmọ yẹn dẹ̀ ń bínú gbà yẹn. Táwọn fẹ́ wà l'Ékòó. Pé bẹ́ẹ̀ làwọn tí ń gba medical. Ibẹ̀ yẹn làwọn tí ń gba medical. Yeah, and Àgbàlá Gabriel was pretending that time pé òun ò bínú. Mo dẹ̀ ń rí lójú ẹ̀, mo ní no, this man is angry now. Àfìgbà tí wọ́n wá kúnlẹ̀, tí wọ́n wá bẹ̀bẹ̀, tí wọ́n wá gbà ń bẹ̀ yẹn. Ọmọ yẹn ní òun àwọn prefer Èkó táwọn Fúnkẹ́ Folúkẹ́ ibẹ̀ dẹ̀ near to their hospital and they prefer it. How will you say people must stay where you are? It will, more or less, aside that you are gaining financially by people paying into your account, you are also gaining them as a member. If God Ọlọ́run bá ń ṣe nǹkan, if God is hearing people's prayer through you, wallahi, have you to see, people will come from all over the world. You don't need to be using this style. I'm sincere. People will come as long as God is somewhere. Ṣebí it's our Africans. So long bá ti ń jẹ́ pé tó wọ́n ń pè tó ń dáhùn níbẹ̀ kan fún wọn, wọ́n máa máa wá ní. Awọ́rò tó tó yẹn ò sí. Èèyàn ní ìdá tí ṣògùn. Tọ́lọ́ngà tọ́lọ́n tí all this style, it's not just, it's not okay.
More of this embarrassment, disgrace, ìjà is still going to come up. It's still going to come up if he doesn't stop this style. He should go and re-strategize and use another style to be getting money from people. This style needs to stop because the ones that he has done it for, you will see àwọn ọmọ àwọn ẹni yẹn máa ṣì gbé ogun, because táwọn ẹni yẹn bá kú, ṣe mọ̀, ẹ rí pé àṣìṣọ́ ẹ sì rí ọgbọ́n yẹn ò lè work. It's slavery. I've said it here. This is slavery. It is wrong. And don't be beating people in your church. Even if the person is mad, wèrè gangan, ẹ ní right láti máa fẹ́ gbaná wèrè. Oògùn, abẹ́rẹ́ ni wọ́n máa ń fún wèrè. Treatment kò dẹ̀ ń ṣe pé from just anybody. Expert like a psychiatrist, not from anybody. Wọ́n ń ná wèrè. Talk less of géńdé ọkùnrin ẹ̀ ń nà. Ah, rádaràda nìyẹn. A lot of people that time, sorry, people that Guru Maharaji, sorry o, man, ṣé Guru Maharaji máa yẹn wà láyé àbí? Ah, ìgbà yẹn, ah, If family, some people will go and stay there by wọ́n ní tó bá fún wọn punishment, wọ́n máa ń pa ẹ́. Because some people, you know, they where they go there. He still alive. Ah, ah, báyìí á ti pé 200 years old o. Ah, wo people, àwọn èèyàn máa ń pa ẹ́ síbẹ̀ ni. Irú kíní bá irú ló lè lo tó yẹn, kí ló lè tó yẹn, ẹ̀sìn ní náà. Ẹ̀sìn ní ká sin Ọlọ́run kí gbogbo wa padà lọ́lé, ká lọ ṣe normal. Èwo wà ní tí kí a máa para wa? Ah, kí ló lè tó yẹn? Kí ló lè tó yẹn? Kí ló fa beating? Kí ló fa nínà? Kí ló fa nínà? Kò lè tó yẹn o, kò lè tó yẹn rárá rárá. I was meant to do CTC yesterday. I was meant to do. I was the one that couldn't make it. I told Bossman. Today now, Bossman is strong. He needs to take care of himself. So you heard me, he calling me. I didn't even know. So hopefully tomorrow. But at least I wanted to talk about Agbala Gabriel. So Agbala Gabriel, I hope you have heard from us. And ẹ ṣe normal. Go and re-strategize. Go and change these ways of doing things. I do not think it is really okay. I don't think it's okay. This mannerism that you are doing stuff with all these customers. You understand? I think it's best you do it with integrity. If you know, with the fact that you have a church, you understand? So the things of God, there should be transparency, integrity, accountability. If you do not want ẹ̀sìn, Aworo, if you don't want it, you need to stop this way that you are doing it. If not, more of this will come, because the ones already there, they, no matter how you preach, àwọn èèyàn mọ̀re. No, it's not about ore. It's not about ore. It is the public ló ń ṣe ore. Ọlọ́run kàn lo you as láti ṣe kòńgẹ́ oore yìí ni sábàbí oore. At the end of the day, Ọlọ́run bá fi wá ṣe sábàbí nǹkan tó da nínú ayé èèyàn, káwa náà má fi ayọ̀ pọ̀rọ̀ fọ́. Don't now say you will now ṣoore lóṣòtì. Ìyẹn ni ìmọ̀tara ẹni, ìyẹn ni afẹ́ ajẹmáfẹ́ ayó. So You want to do it, it will now turn around to become scamming the public. That's where it will lead you to. A word is enough for the wise. Be wise. Be very wise. Because if you are not wise now, it's not a curse, it's going to affect you in due course. Take note of it. It's going to affect you in due course. It's going to affect you. Just make sure you stop all this building of houses for people that are not interested in being around you. Do your foundation, help charity for people and let them go. They don't have to be with you and be worshiping you or in your parish. So he needs to account for all money. Oh, it's not possible now. When they said the money goes into his account, well, what are you people going to do about it? Forget it. Forget it. It's not possible. You know, that one not concern. Now, Muyideen own. Now we don't put our mouth. Others will still come up one day. And it's God telling him. It's God telling him. Because he has, you know, our people, the moment you say you are a man of God, our people are quick to trust you. Do not take it for granted. Because God knows you are using his name. That's why people are trusting you. Don't take it for granted. Don't take it for granted. Because God will want to remove it. T'Ọlọ́run bá dẹ̀ yọ canopy ẹ̀. I know many of àwọn ẹni tó ń sọ̀rọ̀ yìí, wọ́n máa ń ṣògùn. But anyway, má jẹ́ n sọ̀rọ̀ jù. That's all I can say. That's all I can say. I see a lot going to happen if he doesn't stop and do it right. He needs to do it right. He needs to restitute of this way and do it right. Tó bá yẹ pé girl ọmọ ìyá ìbejì yẹn kí ń gbà yẹn, àṣírí yóò bá tú. But God wanted to give us Agbala Gabriel a long rope. He didn't realize it then, because that was when me I knew him, and I sensed this then. So reoccurrence of it shortly after is telling him, pé, don't use my name. Don't use a man of God to be doing this. Ọlọ́run ò fẹ́. So enough is enough from him, but that's left for him. If not, he won't like himself in few years to come. That's all I can say. A word is enough for him. If God ministers to him, if he allows God to minister to him, he will do it right. I hope. I pray. He even promised to complete Ramota's house. But Ramota's house, is Ramota's house in his house, in his estate? I don't think so. If he promised to complete Ramota's estate, has he done it? As if it is not in his estate, kò ní ṣe. Ọlọ́run dáríjì mi. Ẹ má in business mi. Ìyẹn ọkàn mi, a mọ̀ pé Muyideen ló sọ tiẹ̀ síta. Muyideen ló sọ tiẹ̀ síta. Tó bá pé inú ọ̀dọ̀ ẹ̀ ló wà, á ti ṣe. Mi ò rò pé mo gbọ́ nǹkan kan nípa. Mo gbọ́ tí I heard Ramota saying it. But ìbẹ̀rẹ̀ la rí, no finishing. So I don't know, maybe he has done it o. But me, I know that if it is Ramota's house and it's not in that his empire, abi estate, oh, Gabriel not do am. And he knows Ramota. Pé Ramota ni àwọn ìyá ìbejì ń gbà yẹn. Ramota bí èèyàn bíi Muyideen ni, Mr. Muyideen, ẹni tó burú ni. A ti pariwo síta. Wọ́n ti jalè o, wọ́n ti fọwọ́ mi o, owó tí wọ́n fún mi o, millions. Ramota lè ní pé billions dollars lòún gbà. Láti wọ́ọ̀dì Àgbàlá Gabriel, bóyá àwọn èèyàn ló máa ti sọ fún pé ibi tá à ń lọ yẹn, ẹ jẹ́ àwẹ̀, be careful, egungun, be careful, na express you dey go, express you dey go. Ramota ló máa jágẹ̀. Èmi dẹ̀ jẹ́rìí ara mi nígbà tí rí Ramota tó ń jágẹ̀ Àgbàlá Gabriel, èmi náà máa fa ara gbọ́, o fẹ́ scam Ramota, ọmọ ọlọ́mọ, ọmọ tí ò tí ì bẹ̀lẹ̀ fún, tí ì bẹ̀lẹ̀ fún ló fẹ́ scam.
Àwa náà máa kàn tẹ̀lé Rámọ́tà ni. So ó dà pé Àgbàlá Gabriel ó rò ó second time pé no, I no dey go this area. Àwọn táwọn máa pariwo ní, àwọn máa pariwo bí ẹ by now wọ́n ti gbọ́ l'Amẹ́ríkà. Ah, Egungun, be careful, na express e dey go. Na express e dey go. Àwọn tá máa wò ẹ̀sìn awọ́rò wò Ramota, ah, Ramota will not gree for Agbala Gabriel. Maybe na that's why Agbala Gabriel you no wan go that side. If you never do am o, bóyá Àgbàlá Gabriel máa gbọ́ Ramota máa fẹ́ mọ̀ wọ́n wá tó wọ́n jà kan tí gbogbo millions táwọn èèyàn ṣẹlẹ̀ láti Amẹ́ríkà ní àti Japan, USA. Ah, owó tí Ramota bá rí, ó máa sọ, ó máa pariwo. Àgbàlá Gabriel gan, àwọn èèyàn máa drag ẹ pé ọmọ tá a rọra ń fẹ́ lójú ìwọ wá fẹ́ ṣe kí ni. Hey. Oh, so that's why he probably has not gone to that side. But this one now, wey dey think say na mumu, one day mumu go talk oh. You don vex. The guy